Cynthia Adébánjọ. Now, nígbà tí ọmọ mi wà láyé, nígbà tí Cynthia Adébánjọ sọ pé òun lóyún fún ọmọ mi, gẹ́gẹ́ bí àgbàlagbà, mo rò pé kò ṣe ohun tó dáa kọ́mọ sọ pé òun lóyún fọ́mọ mi kí n má mọ bàbá ẹ̀. Ọlọ́run jẹ́ ká rí wàhálà. Tí èèyàn bá fẹ́ fẹ́ ọmọ, èèyàn máa ń fẹ́ àti òkú àti àyè. Mo dẹ̀ sọ fọ́mọ mi pé àkókò rèé láti lọ mọ bàbá ọmọ ẹ̀. Ọmọ yóò dẹ̀ kọ sí mi lẹ́nu. Ó ní a máa lọ. Mo dẹ̀ wo àdúgbò tí mò ń gbé. Mo bá mú ọ̀rẹ́ mi kan dání pé ẹ já lọ, mo fẹ́ sáré ṣe introduction mọ̀ mi mọ̀ ẹ́ kí ni mo bàbá ọmọ tí ó lóyún fún. Ó sọ pé òun lóyún.
Ta ló sọ pé òun mú lọ ń sìn? Òun mú ará àdúgbò nǹkan lọ. We're going to be looking at the inconsistencies in this guy's talk. Note, I'm not the person that is going to debunk him. He will be the person debunking himself. Ẹ̀hẹ́n. So mi ní fọ̀rọ̀ sí bàbá yìí lẹ́nu. Let's continue.
Fọmọ. Ẹ wọ̀n mi, báwo lẹ ṣe get size mọ́ ní kí n má wọlé. Mo dẹ̀ gbé aṣọ sọ́rùn.
Ilé yẹn, ilé Mohbad ló lọ ti lọ wọ aṣọ.
Láti fẹ́ ṣe introduction.
Number two.
So nígbà tá a débi introduction, ó kọ́kọ́ jẹ́ ìyàlẹ́nu fún mi torí mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹbí wọn tí wọ́n jókòó tí wọ́n ń pè á bóyá bí wọ́n ṣe pọ̀ tó nílùú wọn, because ìlú wọn ni wọ́n ti lọ ṣe. A dẹ̀ ṣe é, mo mọ bàbá yẹn ní ọjọ́ yẹn, ọjọ́ yẹn níjọ́ àkọ́kọ́ tí màá mọ̀ wọ́n. Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi sí nígbà sọ pé wọ́n ṣe traditional wedding.
Ó yà òun lẹ́nu pé ó ṣe traditional wedding.
Ṣé máa ń fárí lẹ́yìn olórí ni?
Ó yà òun lẹ́nu.
Tó bá fẹ́ ṣe é gẹ́gẹ́ bí ẹbí wa.
Let me pause it. Ó yà òun lẹ́nu nísìn pé wọ́n ṣe traditional wedding. Please, please be noting the points. I'll take it back. Pé ó yà òun lẹ́nu sìn pé ah ah, wọ́n ṣe traditional wedding. I'm going to take it back for you to listen. I'm not going to debunk him o. Kí ló ṣẹlẹ̀?
Ó lóyún fún, ó sọ pé òun lóyún fọ́mọ. Now, nígbà tí màá dé ibi tí ọmọ mi ń gbé, ó wá di pé ah, wọ́n ti ránṣọ. Ẹ wọ̀n mi, báwo lẹ ṣe get size mọ́ ní kí n má wọlé. Mo dẹ̀ gbé aṣọ sọ́rùn, ó yá níbi tí a ti fẹ́ ṣe introduction. So nígbà tá a débi introduction, ó kọ́kọ́ jẹ́ ìyàlẹ́nu fún mi torí mo rí ọ̀pọ̀lọpọ̀ ẹbí wọn tí wọ́n jókòó tí wọ́n ń pè á bóyá bí wọ́n ṣe pọ̀ tó nílùú wọn, because ìlú wọn ni wọ́n ti lọ ṣe. A dẹ̀ ṣe é, mo mọ bàbá yẹn ní ọjọ́ yẹn, ọjọ́ yẹn níjọ́ àkọ́kọ́.
A dẹ̀ ṣe introduction yẹn o.
Ṣùgbọ́n ó jẹ́ ìyàlẹ́nu fún mi sí nígbà sọ pé wọ́n ṣe
Ó jẹ́ ìyàlẹ́nu fún mi nísìn wípé wọ́n ṣe traditional. Ẹ máa gbọ́ o.
Traditional wedding. Ṣé máa ń fárí lẹ́yìn olórí ni? Tó bá fẹ́ ṣe é gẹ́gẹ́ bí ẹbí wa, olórí ẹbí gbọ́dọ̀ mọ̀. A gbọ́dọ̀ mọ list tí wọ́n kọ wá, ta ló na. Àwọn ìbéèrè tí mo fẹ́ kọ́ bí wọ́n léèrè nìyẹn, because there is nothing like that. Èmi nìkan ò lè wá ká sọ pé a fẹ́ so yìgì. Mọ̀ mi mọ̀ ẹ́ ní ohun tí mo bá lọ sílé Cynthia.
Ẹ jọ̀ọ́ guys, ẹ máa kà á o. People that want to record this show, please record it.
Àwọn ohun tí mo lè sọ nípa ẹ̀ nìyẹn. Ọmọ mi wá ṣèlérí fún mi pé tí ọmọ yìí bá bímọ o, òun máa ṣèyàwó o. Èrò tó dáa ni. Ṣùgbọ́n nígbà tó wá bímọ tán, mo wá ń pe ọmọ mi. Ọmọ mi wá ní
Nígbà tí wọ́n bímọ tán, please be noting all these points. Nígbà tí wọ́n bímọ tán, nígbà, ẹ má worry, ẹ má worry, Yeti Olu, I'm not even going to use the one he used, he said at Arise TV. I'm not going to play that one at all. Just watch.
Òun ò
Ah.
Ẹja lọ. Òun ò ní ṣe mọ́ o. Kí ló dé tó sọ pé ò ní ṣe mọ́? Ó wá ní àánú òun ká ìyàwó òun níbi tí wọ́n ti ń bá a sùn.
Nígbà tó bímọ tán.
Ah ah. Irú rọ́bà tàbátà wo nìyí? Ó máa ká ìyàwó ẹ̀ mọ́ bí tán ti ń bá a sùn. Ó tún bá ẹ gbé.
Screen record.
Sound okay. Wọ́n ní ọ̀rọ̀ tó ń sọ yìí, wọ́n á ṣàlàyé ẹ̀ fún mi. Ó ní ọ̀rọ̀ tó ń sọ yìí, òun sọ fún Maisin ọ̀rẹ́ òun tí wọ́n jọ ń ṣiṣẹ́ lọ́dọ̀ Naira Marley, pé Maisin gan mọ ẹni tí ó bá ìyàwó ẹ̀ sùn. Òun tún sọ fún ìyá òun.
Òun tún sọ fún ìyá Mo.
Tóun sọ fún mi ni ìdí nìyẹn tóun fi lè ṣe any engagement pẹ̀lú ẹ̀ mọ́. Ah, ọ̀rọ̀ ẹ jẹun tí ó bà mí nínú jẹ́ gan pé o ká ìyàwó ẹ̀ so ẹ̀rẹ̀ ìjọ ń gbé tó ní ìdí nìyí tóun fi lè ṣe any engagement pẹ̀lú ẹ̀. Ara nǹkan tó fà á tí èmi tí mo jẹ́ bàbá yìí mo láti nídìí DNA. Ṣé bí Maisin wà láyé? Ṣé bí Bùkún Alọ́ba wà láyé? Ṣé bí ìyá Mohbad wà láyé?
But Jen, play it on so that they'll not say I'm cutting it.
Ọmọ yìí sọ fún mi kóun sọ fún
I'm playing everything.
Ó jẹ́ ohun tó tóbi lójú mi ni mo fi sọ fún gbogbo àgbáyé, ẹ gbà mí o.
No, it's not live. It's not live.
Nídìí DNA. Mi ò gbọ́dọ̀ ti àkókò yìí bí ọmọ àlè mọ́ra. Ẹbí Adébánjọ, tí ẹ bá ní ẹ̀sọ́ yìí, ẹ jọ̀ọ́, ṣé ẹbí Alọ́balẹ̀ fún ní list ohun tó máa kó wá?
Hey, look at what he's saying. If you claim that you did any traditional wedding, where is the list? Ẹ má gbàgbé o, I've been saying it for weeks now pé ọjọ́ tí Prado lọ sẹ́pẹ̀ẹ́ tí wọ́n lo convoy lọ, there was a jeep carrying ẹrù ìyàwó. Ẹ má worry o, I will use my mouth to say it.
Tó gbà ohun tó máa kó wá, ta ló gbà á? Ṣé wọ́n máa ń sọ igi kó lórí ẹbí má mọ̀ ni, kí ìdílé mi má mọ̀ ni? Lẹ́yìn èmi àtẹni tí mo mú ládùúgbò ta lọ síbẹ̀ fún introduction tí mo dẹ̀ dọ́dọ̀ ọmọ mi tọ́ka gbẹ́dá sí mi lọ́rùn. Ẹ wá gbẹ́dá yẹn dáadáa, ẹni pé wọn wọ̀n mí ọkọ̀ jù sí mi lọ́rùn ni. So ọmọ tó jẹ́ ẹni tó fẹ́ jẹ́ ọkọ ló sọ pé òun ò ṣe mọ́ torí wípé òun ti ríbi tí wọ́n ti ń báyàwó òun sùn. Ìgbẹ́ kínkínní létí àwo gbẹ̀gìrì, tójú bá kúrò, ọkàn ò kúrò ń bẹ́ẹ̀. Ara tó fà á tí mo fi ń pọn dandan, tí mo fi ń lu nǹkan kankan lórí ọ̀rọ̀ díẹ̀ nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn o. Ẹni tí ò bá mọ̀ kó tètè yá mọ̀ o. Ìdí nìyí tí mo fi ń pariwo fún gbogbo ayé o, fún gbogbo àgbáyé, fún gbogbo.
Ladies and gentlemen, that is the first this thing. You guys will notice I'm always putting paper here to
Mo fẹ́ béèrè question. Mami, all I say me àbí all eyes on me àti lè bring you up báyìí. Ẹ jọ̀ọ́, this is not àsìkò bring me up.
Èwo ni? Èwo ni? Èwo ni?
Kí lorúkọ ẹ̀?
Èwo ni?
Bá ṣe ń ṣe ṣó láàárọ̀ náà tá à ń record náà tí president náà mú gbogbo ẹ̀ tán dorí ẹ̀rù bí tán ti fẹ́ tán ti boil tán fẹ́ ṣépè nìyẹn. Ó lójú ẹ̀yìn tí màmá gbé sókè bá fẹ́ ṣe àwọn nǹkan tó bá ń record. Ẹ ọ̀hún, Mr. Dawa, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, máa gbé yín, ẹ ṣáà dúró sí comment section, but not by àsìkò.
Ẹ má dúnkokò mọ́ ìyá mi.
President, ẹ bá mi mute jàre. Kí lórúkọ mọ́mí? All eyes on me, máa gbé yín, but not now. Ẹ ṣáà ní sùúrù, boil body dey hot now. Mr. Dawa, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo ní question kan. Ẹ jọ̀ọ́, ìgbà tán bá àbúrò mi sùn yẹn, kán tó lóyún ni àbí lẹ́yìn tán bímọ tán?
Adéyẹ.
Mo kàn fẹ́ try láti put dot kan papọ̀ níbì kan.
Oh, nítorí ẹ̀ náà fi delete tànà. Tànà ó sọ pé lẹ́yìn tó bímọ tán.
Àní lọ́wọ́ Àní lọ́wọ́ ó ní.
Ẹ àwa nìyẹn lọ́wọ́. So ẹ ká gbọ́ ti tèní.
Àní kí ló sọ lánàá?
Lẹ́yìn tí tèní.
Ó nígbà tó bímọ tán
Lánàá ni wípé lẹ́yìn tó bímọ tán ni Mohbad sọ pé owó ò ní ṣe white wedding mọ́.
lọ́ba sùn. Bí wọ́n bá ìyàwó òun sùn, àbí?
Pé in fact Maisi mọ̀ sí.
So Mohbad dẹ̀ sọ fún Maisi, Maisi tí Mohbad ti filẹ̀ láti a year ago tán àtijọ́ sí mọ́. Mohbad wá wo gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù, ó lọ pe Maisi, ó sọ fún Maisi. Ok, adébẹ̀ yẹn, ẹ já gbọ́ tèmi.
Ẹ ká gbọ́ ti tèní.
Ẹ já gbọ́ tèmi, ẹ ṣe.
God bless you. Ẹ máa tẹ̀lé wa lọ o.
Mo ẹ jọ̀ọ́, mo fi àkókò yìí láti tan ìmọ́lẹ̀ sí awuyewuye audio kìíní tí wọ́n ń play, ó ṣe ó so igi àbí kò so igi, èyí tí ẹbí Adébánjọ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò sóhun tó jọ mọ́ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo rí Cynthia Adébánjọ ní ọ̀dọ̀ ọmọ mi. Ó dẹ̀ sọ fún mi pé òun lóyún fún ọmọ mi. Gẹ́gẹ́ bí àgbàlagbà, mo ní láti sọ fún ọmọ yẹn pé ok, àkókò rèé láti lọ mọ òbí àwọn ọmọ tí mo rí pẹ̀lú ẹ̀. Ó dẹ̀ gbà sí mi lẹ́nu. Nígbà tó dẹ̀ máa pè mí pé a máa lọ ní Saturday o, èmi lọ pẹ̀lú ẹnìkan ní àdúgbò ibi tí mò ń gbé láti lọ mọ bàbá.
Ó yẹ máa kà á, ó lọ pẹ̀lẹ́ nìkan ládùúgbò wọn, same as that other one. Ẹ ká máa kà á lọ.
Cynthia ìyá Adébánjọ. So ìyàlẹ́nu ló jẹ́ fún mi nígbà tí mo jọ́nà gbà aṣọ tí máa wọ̀ rèé. Báwo lẹ ṣe get size mi ẹ̀wọ̀n mi? Wọ́n ní
Báwo lẹ ṣe get size mi ẹ̀wọ̀n mi? Ẹ má worry o, don't worry. Ẹ ṣáà máa bá record lọ. Sister Temi, I will bite you. Okay, ó dà kí Sister Libet tó wọlé ni. Ọ̀yá ọ̀yá, let's continue, let's continue.
Kí n má worry, kí n náà bá rí agbádá yẹn ní wọ́n bí wọ́n ju.
Ẹ̀hẹ́n, ẹ̀yin guys, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nobody is tapping. Kí ló dé? We are having a show. Ah, sọ pé kẹ́ lọ sí another place. We are not streaming anybody. This is our own content. Oya, please tap unless I'm not going to play it again. Because ó níbi tọ́rọ̀ yín lọ o, ó níbi tọ́rọ̀ yín lọ.
Wọ́n ju iyọ̀ sínú àpò, àpò ńlá ni. Tó bá fọ̀rọ̀ gùn, adébi tí a ti fẹ́ ṣe introduction, mo rí ọ̀pọ̀lọpọ̀ èrò. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi because àwọn èrò tí mo bá ń bẹ̀ wọ́n pọ̀ gan. Ṣáà pé wọ́n ṣe àríyá. A lè ṣe introduction, mo mọ bàbá yẹn ní ọjọ́ yẹn.
Introduction.
Gẹ́gẹ́ bí àmọ̀ràn tí mo gba ọmọ mi. Ọmọ wa ṣèlérí pé tí ó bá bímọ pé òun máa ṣe ìyàwó pẹ̀lú ẹ̀ láti so yìgì. Ìyẹn náà ni mo gbọ́. Lásìkò tó wá bímọ tán, ó wá ń pe ọmọ mi pé báwo dẹ̀ wá ní àkókò wo ni, at least tètè máa múra o. Wọ́n náà ò ṣe mọ́. Ah, kí ló fà á tó sọ pé ò ṣe mọ́? Ó ní ọ̀rọ̀ tó ń rò ní gbogbo ìgbà ni. Kí ló ń rò? Ó ní ìyàwó òun ó fi oògùn sí Indomie, ó sì mú oúnjẹ fóun, òun wá jẹun, wá sùn lọ. Ìyàwó òun wá lọ dógún yàrá kejì. Ah, irú ọ̀rọ̀ wo ló ń sọ tó ń rùn lẹ́nu yìí? Ìgbà tó sùn, báwo ló ṣe mọ̀ pé ìyàwó ẹ̀ ń dógún yàrá kejì? Ó wá ní girlfriend ẹni tí ó ń dó ìyàwó òun lọ́wọ́ ló ká ìyàwó òun mọ́bẹ̀, pé girlfriend yẹn ló wá sọ fóun. Ó jẹ́ ohun tó bà mí nínú jẹ́. Ó ní kódà òun sọ fún ẹ̀gbọ́n òun tó jẹ́ Ìbùkún Alọ́ba.
Ìbùkún.
Ìyẹn ẹ̀gbọ́n ẹ̀.
Kò sọ fún ìyá Mohbad bí o.
Ó lóun sọ fún ìyá tó bí òun lọ́mọ.
Ok, ó sọ fún ìyá Mohbad, ó yá.
Ó sọ fún ọ̀rẹ́ òun Michael tí gbogbo èèyàn mọ̀ sí Mysin. Ó dẹ̀ mẹ́ta, ó ní èmi lẹ́nu kẹrin tó ń sọ fún. Ó ní ìdí nìyẹn òun ò lè ṣe ẹni yìgì àbí ìgbéyàwó pẹ̀lú ẹ̀. Ah, ọ̀rọ̀ yẹn bà mí lọ́kàn jẹ́. Ìdí nìyí tí mo fi ń pariwo fún gbogbo àgbáyé pé ẹ gbà mí, ta ló lọ́mọ? Ọ̀rọ̀ tí ọmọ yìí sọ́lẹ̀ yìí ló ń dùn èmi di ọ̀la. Kò ká ìyàwó ẹ̀ mọ́bi tó ti ń bá sùn, ó dẹ̀ tún jọ ń bá ẹ gbé, ó wá bímọ tán. Ó pẹ̀lú tí mo fi ń sọ pé dídán mo gbọ́dọ̀ mọ̀ bóyá ọmọ mi ló ní ọmọ tí ó wà lẹ́yìn. Ìyẹn mo fi ń bẹ gbogbo àgbáyé pé ẹ jọ̀wọ́ o, ẹ ṣàánú mi o, mo gbọ́dọ̀ mọ̀ o, kí n mọ̀ bóyá ọmọ ọmọ mi lélẹ́yìí àbí kì í ṣe ọmọ ọmọ mi. So ọmọ mi ò bá wọn ṣe ìgbéyàwó ní kankan o. Tó bá máa ṣe ìgbéyàwó, a máa gba list.
Ẹ máa gbọ́ o. Ẹ máa gba list.
Máa ná.
Ẹ bá kú àfẹ́rù.
Ẹ bá mi bi wọ́n pé
Ẹ bàbá, ẹ ká padà sẹ́yìn. Ó ní tó bá jẹ́ pé ẹ ṣe ìyàwó, ẹ máa gba list. Let's go back.
Ó pẹ̀lú tí mo fi sọ pé dídán mo gbọ́dọ̀ mọ̀ bóyá ọmọ mi ló ní ọmọ tí ó wà lẹ́yìn. Ìyẹn mo fi bẹ gbogbo àgbáyé pé ẹ jọ̀wọ́ o, ẹ ṣàánú mi o, mo gbọ́dọ̀ mọ̀ o, kí n mọ̀ bóyá ọmọ ọmọ mi lélẹ́yìí àbí kì í ṣe ọmọ ọmọ mi. So ọmọ mi ò bá wọn ṣe ìgbéyàwó ní kankan o. Tó bá máa ṣe ìgbéyàwó, a máa gba list. Ẹbí Alọ́ba á ná. Ẹ bá mi bi wọ́n pé ta ni wọ́n fún ní list, ta ló bá wọn ná? Ìbéèrè àkọ́kọ́.
Ìbéèrè àkọ́kọ́, ẹ jọ, ìbéèrè àkọ́kọ́, ẹ jọ bá a kọ́lẹ̀. Ẹ ń tẹ́ wọn comment section, Please write ìbéèrè àkọ́kọ́ yẹn sílẹ̀. Ta ló gba list? Ta ló gba list? Who collected the list? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ladies and gentlemen, nǹkan tí mo fẹ́ máa rí ní comment section nìyẹn o. Ẹ̀hẹ́n, a sọ pé show wa lélẹ̀.
Ìgbéyàwó, olórí ẹbí wa gbọ́dọ̀ mọ̀ sí. Èmi nìkan asọ̀pẹ́ kan gbé àwọn ẹni tí ó lọ síbẹ̀ nínú ẹbí Alọ́ba tó jí ọmọ Alọ́ba kó gbé jáde. So mi ò ní ìdí ọ̀rọ̀ púpọ̀. Mo fi sọ pé dandan a gbọ́dọ̀ ṣe DNA yẹn. Ọmọ mi ò dẹ̀ fẹ́ ìyàwó mọ̀ mi mọ̀ ẹ́ la lọ ṣe. Láti bá jẹ́ pé mo ti jẹ́ kápẹ́ńtà lónìí tó mo lè má mọ̀ kankan kọ́ máa sọ pé ẹyin ọmọ wọn ṣe irun traditional kìíní kan ìmọ̀ tó gbé bẹ́ẹ̀ á ṣe ohun tó jọ mọ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ mo ní kí n ṣàlàyé fún gbogbo àgbáyé. Ẹ ṣé gan.
Okay, Good day.
Thank you.
This is from his page. Okay, now we have a question, and that question, gbogbo àgbà tí live kú àti lọ sọ́dọ̀ Super Vibes àti rí bó ṣe ń ṣe èrè ń bẹ̀. Good. Now they have been saying, ṣé wọ́n gba list? Ṣé wọ́n? There are two things tó ń sọ bẹ́ẹ̀ yẹn pé validates a traditional marriage: payment of dowry and the lists. Pé did you pay or did you collect any lists? Now, am I going to answer the question? No. Who is going to answer the question? Baba Mohbad. Hey, ẹ gbọ́ ní CVC o. Oh yeah, we're gonna play it. Ẹ jọ̀ọ́ o, please, comment section. Who is on your screen? Ká tó bẹ̀rẹ̀ sí ń play ẹ̀, ta ló wà lórí screen yìí?
Ìyàwó ṣe ń kúrò nílé tá a lọ sunrun ọjọ́ 3 ń ta ìyá nínú ló bí òun.
Ìyá.
Ìjọ kan mo wá wọn balẹ̀ pé tí n bá padà gbọ́ inú bí ẹ, ó kúrò lé fún 3 days.
Ìṣẹ̀lẹ̀ mọ̀lẹ́bí ẹ̀ ló lọ láàrin ọjọ́ 3 yẹn?
Wọn kò sí lọ́dọ̀ ìyá ẹ̀, ó mọ ibi tó ń lọ. Ok, ọmọ mi wá sọ̀rọ̀ kan fún mi jọ́ kan, mo dẹ̀ gbó báyìí, mi dẹ̀ fẹ́ máa bọ́ lójú mi. Ó ní, "Daddy," mo ní ẹ̀, ó ní ìyàwó òun ó fi Indomie ó ṣe fóun, ó dẹ̀ fún oògùn oorun sí i, ó wá lọ dóko ní yàrá kejì. Báwo ló ṣe mọ̀? Ah ah, ìbéèrè tí mo béèrè lọ́wọ́ Mohbad nìyẹn. Ó ní girlfriend ọ̀rẹ́ òun yẹn ló ká ìyàwó òun pẹ̀lú boyfriend ẹ̀.
Boyfriend tọ̀dọ̀ tiẹ̀.
Ẹ jọ̀ọ́, ọ̀yá ọ̀yá, ẹ gbé mi padà big screen. Sister Temi.
Ẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe lọ, ẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe lọ. Tá a bá ń pick èèyàn ló ń change. Ẹ máa ṣe nǹkan tẹ́ ń ṣe lọ.
Padà sọ fóun pé wọ́n ń báyàwó òun sùn ní yàrá tó nẹ́ẹ̀sì sí ni o, nílé Naira Marley ni o.
Oh, oh, Ẹ ní sùúrù, I'm going to play it again.
Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀.
Kí ló sọ ń bẹ̀ yẹn? Ó ní ilé. Sister Temi, did you hear it? Yes or no?
Victor King ń sọ̀rọ̀, wọ́n ní kẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀ bàbá, ẹ má lọ fà.
Ọ̀rọ̀ yẹn. Ọmọ ìpínlẹ̀ Fúláwà, ẹ fi ara yín balẹ̀ o.
Ẹ má lọ fà.
Rí sí kìrìkìrì tẹ́lẹ̀ kó bá mi láàárọ̀ yìí.
President, ẹ jọ̀ọ́.
Rí sí kìrìkìrì tí Fúláwà ń kó mi sí láàárọ̀ yìí o.
Ẹ mọ̀ pé mo promise yín ní evidence. Ladies and gentlemen, ẹ bá mi tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́.
Is Wunmi and Mohbad married legally or traditionally?
Ṣé ẹ ti ready? Ó yá, sọ̀rọ̀ sókè.
Are they married traditionally?
Irọ́, bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Is Wunmi and Mohbad married legally or traditionally?
Are they married traditionally? Even the day they just call me, they say they want to do an introduction. Could you believe it is only me and one of my sisters that attend the marriage? Because it's not really marriage. I call it introduction. That is my aim. But I was so shocked. On the day that I met there, they said they want to do and do engagement, traditional engagement. But I met a lot of people when I reached the event center. And could you believe, on our way going, we carried the DJ that's going to perform there. Before we reach there, we meet another DJ. See, because this girl is one that controlled the whole money. So he arranged a lot of people drinking. Ah, I will not ask myself, is it not introduction that they want to come and do here? They now turn it to engagement. Fine. I was there. So they just do a traditional engagement.
So that's it.
Okay, Baba, Baba, African TV, Baba, question here is a very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba. You know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from marriage. Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yes.
So you guys paid?
We paid. We paid. Paid. Yeah.
Okay, so that means they are traditionally married. That means they are traditionally married.
Yeah, they are traditionally
I need to clear that.
With this few point of mine, ladies and gentlemen, I hope I'm able to convince you and not confuse you.
Victor King.
Josi, wàhálà ọwọ́ ẹ̀ èmi náà lélẹ̀ lọ́wọ́ mi mọ̀ pé lè lẹ́ sọ.
Victor King. Victor King. Sister Temi, Sister Temi, ẹ tẹ̀sí ní sùúrù.
Ẹ̀pọ̀n wa.
Victor King.
Ẹ̀pọ̀n ẹ ló ń jó lọ́wọ́ wa yìí.
Victor King.
Ẹ̀pọ̀n ẹ.
Dowry nìkan kọ́ náà ló máa fún un. No be only dowry dem pay o. I wan make you listen to this one finish.
Wọ́n bá ti san dowry, they are customary married by law.
He go talk say that one na audio. Na AI do that audio.
No, dowry yẹn gangan gangan ó nípọn ju àwọn tó kù náà bá lè gbọ́.
They are customary. They are customary married.
Ẹ jẹ́ ká dowry yẹn.
Kò sí nǹkan tó jẹ́ traditionally married. Customary, they are married. And customary marriage is tenable by law.
Victor King, let us let us finish this evidence. Then I'll allow you to give your submission.
No, ya ẹni èmi kàn fẹ́, èmi ibi iṣẹ́ mo wà gan, mo kàn fẹ́ kẹ́ kàn sáré gbọ́ ní time frame.
Ah no, Àníṣe tí bá play lè tán, you be forced to talk. Ẹ máa leave ibi iṣẹ́ yẹn ni, ẹ máa apply for leave. Let's play. Let's play.
Pẹ̀lú boyfriend ẹ̀.
Mọ́dọ̀ boyfriend yìí tọ̀dọ̀ tiẹ̀.
Ó ní girlfriend yẹn ló wá padà sọ fún òun pé wọ́n ń báyàwó òun sùn ní yàrá tó nẹ́ẹ̀sì sí ni o, nílé Naira Marley ni o. Ṣé Naira Marley ò ní mẹ́ni tó gbà síṣẹ́? Ṣé Naira Marley ò mẹ́ni tó ń gbé ní yàrá ẹgbẹ́ Mohbad? Ó pe ẹnìkan ní Mazin, ó sọ̀rọ̀ yẹn fún mi, ó sọ fún Mazin, ó tún sọ fún Ìbùkún tó jẹ́ àkọ́bí mi.
Tó jẹ́ ẹ̀gbọ́n títí ẹ̀.
Tó jẹ́ ẹ̀gbọ́n títí ẹ̀.
Mohbad fọ̀rọ̀ lọ ẹ̀gbọ́n ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ah! Báwo ló dẹ̀ ṣe ń kó? Wọ́n ní ìgbẹ́ tíntínní
létí àwo Ìgbọ̀nsẹ̀ tí ń tẹ́lẹ̀ létí àwo gbẹ̀gìrì tó lásìkò táwọn àwọn lè máa wọ́n lè máa rúkọ ẹ̀ lọ́wọ́.
gbẹ̀gìrì. Okay. So báwo ló ṣe ń ó ní daddy òun mọ ohun tó ń ṣe, ó dẹ̀ náà mọ ohun tó ń ṣe. Ah, ó náà mọ ibi tó ń lọ. Gbogbo ìgbà ló máa ń fi mí lọ́kàn balẹ̀ pé daddy, ó kù díẹ̀, daddy, ó kù díẹ̀.
Hey, sorry, sorry. Ah, má ṣe báyìí fún mi. Don't do this for me.
Let's have this song for you.
Ẹ̀hẹ́n. Oya, play.
Ìgbọ̀nsẹ̀ tí ń tẹ́lẹ̀ létí àwo gbẹ̀gìrì tó lásìkò táwọn àwọn lè máa rúkọ ẹ̀ lọ́wọ́.
Okay. So báwo ló ṣe ń ó ní daddy òun mọ ohun tó ń ṣe, ó dẹ̀ náà mọ ohun tó ń ṣe. Ah, ó náà mọ ibi tó ń lọ. Gbogbo ìgbà ló máa ń fi mí lọ́kàn balẹ̀ pé daddy, ó kù díẹ̀, daddy, ó kù díẹ̀, títí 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 tí
Ọlọ́jọ́ fi dé.
Ọlọ́jọ́ fi dé.
Ìyàwó tẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ṣé ẹ̀yin ẹ lọ dọ̀bálẹ̀ rẹ̀ ṣe fẹ́ ní sùlọ́kà àbí aṣọ orí kọ́ lẹ rí?
Ẹ mà ṣe é. Ẹ ṣeun. Ó pè mí pé daddy, even èmi gan mo tẹ̀ sọ pé mo kíyèsí nǹkan kan nípa ọmọ yìí. Ó ti ń bá ẹgbẹ́ sìn, ó ti lọ bí ọdún 2 tẹ̀tìjọ́ ń gbé ń bì. Mi ò mọ̀ bí ẹ̀. Èmi rò pé tí n bá rí òbí ẹ̀, ààrẹ ní fẹjọ́ sùn, wọ́n ní ọmọ burúkú ṣe é fẹ́, àná burúkú ni ò ṣe é ní.
Àná
Ok, ẹ jẹ́ kí n lọ mọ òbí ọmọ yìí torí mò ń bá ń bí mi dẹ̀ lè fẹ́ yàwó fún ẹ. Ìyẹn lèmi fi sọ́nà pé ká ṣe primary introduction, mọ̀ mi mọ̀ ẹ́ ni wọ́n ń pè é, bóyá tá a bá lọ ká pàdé ara wa. Ìyẹn lèmi fọkàn sí. Mi ọ̀gá akọrin ní ṣọ́ọ̀ṣì mo wà, ṣùgbọ́n ìjọ tí mo wá débẹ̀, engagement ni wọ́n fẹ́ lẹ fẹ́ ṣe.
Ta ló ń plan ẹ̀?
Ìyá ẹ̀ ní pẹ̀lú ẹ̀, torí wọ́n ti fún lówó èso, ló bá rọ gẹ̀dẹ̀ dúdú, ló bá ra pọ́pọ̀ dúdú, ló kó gbogbo ẹ̀ jọ. Wọ́n rò pé bóyá rò pé tí pọ́pọ̀ yẹn máa padà pọ́n àti pẹnápù tí ó dúdú, ló bá ra gbogbo ẹ̀ jọ.
Ìyẹn lèmi fi sọ́nà pé ká ṣe primary introduction. Mọ̀ mi mọ̀ ẹ́ ni wọ́n ń pè é, bóyá tá a bá lọ ká pàdé ara wa. Ìyẹn lèmi fọkàn sí. Mi ọ̀gá akọrin ní ṣọ́ọ̀ṣì mo wà, ṣùgbọ́n ìjọ tí mo wá débẹ̀, engagement ni wọ́n fẹ́ lẹ fẹ́ ṣe.
Ta ló ń plan ẹ̀?
Ìyá ẹ̀ ní pẹ̀lú ẹ̀.
Oh.
Torí pé wọ́n ti fún lówó èso, ló bá rọ̀ gẹ̀dẹ̀ dúdú, ló bá ra pọ́pọ̀ dúdú, ló kó gbogbo ẹ̀ jọ. Ọ̀rọ̀ pé bóyá rò pé tí pọ́pọ̀ yẹn máa padà pọ́n àti pineapple tí ó dúdú, ló bá ra gbogbo ẹ̀ jọ, ló ń ṣe wọ̀nà wọ̀nà. Ìjọ òun lẹ ti ń plan ní engagement? Ẹ kò lè náwó ẹ̀ méjì o, kò lè náwó ẹ̀ méjì o. N bá béèrè lọ́wọ́ ọmọ mi, ẹ daddy, wọ́n ṣáà ní kí n ṣe bẹ́ẹ̀ yẹn náà kí engagement àti ìmọ̀ wọn rí, mi ò rí wọn rí. Bí mọ́tò bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ nìyẹn, mọ́tò bíi mẹ́jọ, Prado bíi bá a ṣe wọ̀lú Ẹ̀pẹ́ nìyẹn. Wọ́n dẹ̀ gbàgbára sí mi náà lọ́rùn. Introduction, engagement, mi ò rí àwọn pípọ̀ yìí rí. Èmi rò pé kábẹ́rẹ́ lè lókun dì kárẹ́ni fẹjọ́ sùn, bóyá gbogbo ohun tí ọmọ yìí ṣe, irú ìgbà tí wọ́n ń sọ pé ó kúrò lẹ́yìn ẹ̀sìn ṣe pé ààrẹ ni pèpè báyìí báyìí lọmọ yìí ṣe o, mi ò mọ̀ kankan nù. Ok, bàbá dé, bàbá exchange number, kò tí ì jọjọ́ kẹta, mo wá rẹ́ni, mo rò pé màá rẹ́ni fi ọ̀rọ̀ lọ. Ẹ ló bàbá o, ẹ pé lẹ́nu pín ìnáwó o, ẹ jọ̀ọ́ o, àwọn nǹkan kan wà tí mi ò mọ̀ yín tẹ́lẹ̀ tí mi ò rẹ́ni fi ọ̀rọ̀ yìí lọ. Wọ́n ní nǹkan báyìí ó wà lọ́wọ́ ọmọ yín o, wọ́n ní éka lẹ̀ báyìí, wọ́n ní ọwọ́ ọmọ yín ló wà o. Ẹ ó ní wọ́n sọ fóun, òun dẹ̀ nìkan yọjú síbẹ̀. Yes, nígbà tí wọ́n padà sọ̀rọ̀ yẹn, bàbá block mi ni.
Bàbá, fún àǹfààní èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa láti.
Fẹjọ́ sùn bóyá gbogbo ohun tí ọmọ yìí ṣe, irú ìgbà tí wọ́n sọ pé ó kúrò lẹ́yìn ẹ̀sìn ṣe pé
Repetition lélẹ̀ èyí tí bàbá mi ṣẹ̀ṣẹ̀ play tán ni Victor King. Ẹ̀yà.
On the day that I met there, they said they want to do and do engagement, traditional engagement. But I met a lot of people when I reached the event center. And could you believe, on our way going, we carried the DJ that's going to perform there. Before we reach there, we meet another DJ. See, because this girl is one that controls the whole money. So he arranged a lot of people drinking. I will not ask myself, is it not the introduction that they want to come and do here? They now turn it to engagement. Fine. I was there. So they just do a traditional engagement. So that's it.
Okay, Baba, Baba, African TV, Baba, question here is a very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba, you know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from marriage. Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yes.
So you guys paid?
We paid. We paid. Paid. Yeah.
Okay, so that means they are traditionally married. That means they are traditionally married.
Yeah, they are traditionally
I need to clear that.
So Victor King, imagine you say you. So I have 23 videos, but let's just use this five now. Over to you, sir. Your deduction, sir. So wọ́n kó èso lọ o, wọ́n kó èso lọ. Iṣu náà wà ńbẹ̀, epo wà
Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀, kò sí nǹkan tá a fẹ́ máa sọ mọ́. Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Àwọn nìkan yéé ṣẹ̀sìn. Ọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. When you talk too much, you will talk rubbish, one. When you talk too much, you will not be accurate, two. The question is, why are we coming to this now? Is the question that I want anybody to ask this man. Does it mean that in reality, you are actually fighting for Ogun? For real, for real? I stumbled on a video this morning where he was making a very foolish statement. Ìmọ̀ bóyá okay, mo máa wà ẹ̀ òun ni.
Bàbá yẹn ló bá wọn ralẹ̀ kí lè wá jáde.
Irọ́, sọ̀rọ̀ sókè.
Bí Ọlọ́run ti fẹ́ máa gba ilẹ̀.
Stupid. Namaste, everyone.
Let me look for it. Yeah, here you go.
Bàbá yẹn ló bá wọn ralẹ̀ kí lè wá jáde, wọ́n gé ilẹ̀ yẹn mọ́lẹ̀ 2 acre ní Ẹ̀pẹ́. Bí Ọlọ́run ti fẹ́ máa gba ilẹ̀.
Ṣé ẹ gbọ́ wèrè léwèrè?
Ọ̀rọ̀ dẹ̀ máa gbà lọ́wọ́ wọn. Àdàbí tọ́mọ mi ò bá dalẹ̀ lọ́wọ́ wọn ni o. Àdàbí tí ò bá dalẹ̀ lọ́wọ́ wọn. Tí mo dẹ̀ ń pọ́nmọ́ mi ò jẹ́ parọ́ fún.
One eternity later.
Responded by saying,
Now, clearly, this man, that's why I play that thing to establish that clearly this man, his only agenda is property. So because now the girl don go file a court order now, you want to invalidate the marriage. The question is, who are you targeting? Is it Wunmi or is it the son? Either way, it's a lose-lose for you. Because as much as you want to invalidate this marriage, they have a child together. But yeah, okay, Wunmi is not a legal wife. But the son is a legal son, except for the fact that you are running away to do DNA. Do DNA now. Tell me if it's sure for you. Shebi now you demand for DNA. Why are you running away from it? Because does it not occur to you that he knows that the DNA route will not work for him? So now this new agenda to invalidate the marriage is because àárín àwọn òpònú ló wà, àwọn kì í advice ẹ̀ dáadáa. Clearly, he thinks that if he can invalidate the marriage, then that in itself will, because the idea is the only stopping block between Baba and property is Liam. And Wunmi being a primary custodian of Liam, òun ló ní Wunmi, that's how she become the target. So the question is, so lọ́rọ̀ kan ṣá, lórí property náà lè fẹ́ kúlé, ṣáfẹ́ jogún ọmọ yín tó bàbá awakọ̀. Me, I've always said something, my brother, that I will never say anything against Baba based on what I perceive or assume, presumed, or based on somebody else's opinion or disposition. I'm not going to judge this man based on what I heard or what somebody said. Since I've been talking about this man, I have based my assertions and my position based on what he said with his own mouth. With his own mouth.
Victor King, Victor King, mo fọwọ́ àtọmọdé lẹ́nu.
I did
I want you to comment on this song you want to listen to. Oh, sorry.
I give free love, give me Santa. Sweet love, like a Fanta. Òrùka ti dọ́wọ́ ní ìsọ̀ní méjì. I give love like a Santa. Sweet, sweet love, like a Fanta. You can call me Father Crazy. Torí pé mo crazy. Òrùka ti dọ́wọ́ náà sọ ní méjì. Ìmọ́lẹ̀ èèyàn bàbá méjì. Bàbá baby baby give me love. See feel my identity me. Baby baby give me love. Oh, give me love. I've seen fame, I don't think I need. Oh, give me love. Oh. Mo ti rọ́mọ ní dìlá ńlá. Wọ́n ti jí pẹ̀lú bàbá ńlá. Èmi kò láìkí sára. Ring never dey my hand, but I don't know my lover. Kò dé sẹ́ni tó lè yà ó. Oh, ah. Orúkọ ó ti dọ̀wọ́ mi o, mo máa ti mọ olólùfẹ́ mi ṣá. Kò má sẹ́ni tó lè yà ó. Títí láíláí, it's a Wednesday, I feel like wasting money o. On a Thursday, ohun mi kì í tọ̀ síbẹ̀. Friday night, I feel like flying away. Saturday, Sunday, na today sọ́kì wọ bí o. I give
Ah, okay. I want to stop there. Victor King, over to you.
Yeah. Again, ọ̀rọ̀ ti sọra ẹ̀ ọmọ oró. Ìṣẹ́bọ̀n òun ló ń fi ẹnu ara ẹ̀ sọ pé òrùka ti dọ́wọ́ náà yìí. Now, do I think they have a perfect marriage? Of course not.
They are both too young to even assume such level of perfection in life. Àwa tá a ti léyìn láyà gan. Any sensible man that want to be honest, that has a wife, you know that there is always that moment where you feel like it's a fundamental mistake, you feel like running away. It is the commitment that you made that sustains you, and the memories you've made together and the things you've been able to achieve together. Now, this is Mohbad talking. This is not a fiction. This is not a script. This is Mohbad himself talking. This is the same family. Bàbá fúnra rẹ̀ ló fẹ́nu ẹ̀ sọ pé we paid. Wọ́n tún bí with emphasis. You see, we paid out because mo ti dáhùn platform wọn kan láàárọ̀ yìí that they were arguing rubbish. Èmi máa ń fi wọ́n rẹ́rìn ní ìsìn ni. What else can anybody say? So if we want to validate this marriage, we have too many, too many proofs. Not what we heard, not what somebody said, but what Joseph Aloba himself said and what Mohbad tó níyàwó fún ara ẹ̀ sọ. I have only one word for them. Try again. As usual, you always fail. So ẹ gbé lámbà mi wá, we dey here full ground. Àwọn tá a lọ bí kankan. This man is on a path to self-destruction. On a path to self-destruction. And he's heading there every day is a step closer. Kí ló kù tá a fẹ́ sọ? Ṣe bí evidence ló kúnlẹ̀ bí yẹ̀pẹ̀ yìí? Bàbá Mohbad, Ọlọ́run á dáwọ́lé yín o. Ọlọ́run á dáwọ́lé yín. Ẹ̀yí wùwà wèrè mọ́. It's a shame, honestly. This is what before I used to make excuses for this man to say, ah, poverty is a bad thing. No, poverty can condition your mind. But I promise you, I don't think this is poverty. This is beyond what poverty can do. This is witchcraft, straight up witchcraft. Ah, no, no, no. The level of wickedness. And you know that once you are allow wickedness and bigotry to erode your mind, it will make you dumb. Ìwọ tó bá wà tó yẹ pé ìwà wèrè ló kàn wẹ̀, you just want to be an evil person. It makes you dumb. It makes you just dumb. You will be doing nonsense thing. Olúwa ti fi wọ́n lẹ̀ sínú ìríra láti máa ṣe ohun tí ò tọ́. That's exactly what is going on with these people. It's just a shame. Ẹ̀sìn tó sì ṣe bọ̀ látàbújá ó tí ì jẹ yẹn tán. You just sleep and wake up now. You know this next career agenda. He want to be a TikToker now. That's why he's not committing a speaker to convey his message anymore. He posted his video, he deleted it, and then reposted it. Ẹ̀sìn náà ni, ẹ̀sìn ni. There's no two way around it. There's no either or. Ó kàn ń fi rẹ̀ ṣe ẹ̀sìn ni. Me, I don't have anything to say to this man. I don't tire sef. Me, I laugh about it. I don't gbogbo ẹ̀ náà effort láti tún kájú àwọn kan ni. Bottom line is, again, you know that this is a distraction tactics, right? I know Josie very well. You know this is a clear-cut intentional distraction tactics to sieve us away from the DNA idea because he's beginning to look stupid. His own people now. I think I saw a video where even VDM was saying, why has he not done the DNA? They're asking questions. Kí ló dé tán? Very Dark Man, helper of the helpless. Why are they not going there anymore? It's a distraction tactics now to take us away. So I have to go back. If I have my way, I literally would wish that nobody even attend to his nonsense. Kó máa dá ṣe wèrè. Ṣe bí wọ́n ṣe fi àwọn kan lè kàn máa dágbó ẹ̀ kàn fílẹ̀ kó kàn máa dá ṣe èrè. O kàn ń ṣẹ̀sín on a weekly basis. Ẹ́ ò tí ì jẹ́ ti Àbújá tán. Kí ló wá gbéyàn tí ò ní tìjú? That kind of show of shame tó lọ sí l'Àbújá yẹn, ṣé kò yẹ kó kárẹ̀ tí ẹ̀ wọ̀ṣìn díẹ̀ kárẹ̀ ẹ̀ tutù? Ẹ́ wàá máa sọ̀rọ̀, wàá máa wò bí dẹ́bọ̀dẹ́bọ̀ orí bí nǹkan ètùtù. Must you like what? I know this man is not sleeping at night. I know damn well that he's not sleeping at night. What the freak is wrong with you? What is wrong with you?
The bottom line is you want to distract us again because now it's not making any sense. Wọ́n ti kọ̀ ní ìsìn àwọn critical nuisance, wọn ò dáwó DNA. Ó lọ Àbújá, 500K tán tó fẹ́ fi jù ẹ́ lórí, ìyẹn tún lana. Like I said in the morning, why do you think you could not give them a sensible account number to put money inside? Because they previously demanded for the statement of account to probe, to see what happens, how much go there and how much has been, income and expenditure. He could not produce that. Wema Bank, Access Bank, wọn ò rojú tó ẹ̀. So if he was insecure, he was afraid. Nígbà tó wá náà fẹ́ fún un lówó pé tóun bá fún wọn ní bank account, they can, having the bank details, they can probe the account behind him. That was why he did not give them any sensible bank details. Torí pé kò fẹ́ bó ṣe wà yẹn, cash ló fẹ́ push, torí kò fẹ́ fà account details ẹ̀ lẹ̀. Because the evil that men do, ẹ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ máa ń sáńgbà tán lé ni. That was what raised the suspicion pẹ̀lú àwọn yẹn that they begin to look into àlàyé wa, kí ló ń sup? Wetin dey sup? How can you say you want the first account no work, the second account is just number, no name? You think it's that dumb? Ṣé ni ló ti ń gbowó ni? Ẹ mọ owó tó ti gbà sí account ni. He was afraid to give the bank details because those ones are ready to peep through into that account. That was why I did not give them any sensible bank details. Nothing. Because he did not give them either the Wema Bank or the Access Bank. He was giving them bóyá OPay ló ń fún wọn. Àwọn yẹn náà, no let them whine you. Kì í ṣe pé wọn ò owó yẹn, wọn ò owó account yẹn owó wọbẹ̀ náà láì. They do not want to pay into a strange account. They know what they are doing. Like I told you in the morning, I spoke with the lawyer, I spoke with the PA. They literally, I don't know them, they called me by themselves. Wọ́n fẹ́ mú sọ́wọ́ ni, òun náà dẹ̀ ti kánná, wọ́n fẹ́ mú sọ́wọ́ ni, kán tẹ̀pọ̀n ẹ̀, wọ́n fẹ́ tẹ̀lẹ́pọ̀n fọ́ ni. That was why I did not give them any sensible account, because it's not the Wema Bank he gave them and it's not the Access Bank.
No, actually, Victor Okin, he gave them Access Bank at the end, but he gave them a blurry statement. And declined it.
Yeah. So does that amount that he gave them an account? If you give them a blurry statement that they cannot read,
Okay, I understand. But wait. So when they now asked for the Wema Bank, which is one he refused to give them, he now gave them FCMB. But the FCMB, The FCMB, is it?
As how now?
He gave them. I think he gave them an account FCMB, but he refused to give the full details of the FCMB or something. That was what happened there.
Is that not crooked? Is that not shady?
Very different. No, he gave them another bank, another. He gave them another bank name, but without the name.
Can you imagine?
Before he now
That's ibi táwọn yẹn ti rí pé ó dà pé máa yí ń play malicious game nìyẹn tọ́rọ̀ fi yíwọ́. So they realize that giving him cash is just him trying to bypass those things, because he was having a suspicion in his mind that they are about to torchlight him. All effort to just raise money. So Oga, we are not even me. I wish I can hold him to the base. Baba, Wunmi is not legally married to Mohbad. I agree. Go and do DNA. Maro Walejo. Because Wunmi is not even the beneficiary of Mohbad estate. It's Liam. It's Liam now. Okay, Wunmi ò ṣe legal wife. So jẹ́ ká validate, jẹ́ ká yọ̀ yẹn kúrò. Jẹ́ ká validate paternity ọmọ yìí, because this is the legal son as far as now is concerned, except anything proof otherwise. So to help your case, go and do a freaking DNA. It's that simple. Ah, kò sẹ́jọ́ dìdìrì gan, nobody want to be arguing on social media again. Gba kóòtù lọ, gba station lọ, kó lọ jẹ́wọ́ ara ẹni. You want anything? I'm looking for paternity and DNA is important. Okay, we agree. Wunmi know that DNA is important. She wants to do it. Everybody that is supporting you says it's important. You said you want it. We are saying have it. How come it's difficult for you to just do? Gone are those days when they were spreading the narrative that the girl did not agree. The whole world now see that there was a court order. That's a major mistake they made. There is a court order to do this thing, and you never showed up to represent yourself to get samples up till now. The date of hearing has come and passed.
So any person tí ò fẹ́ ráre ayé should not even make statement to say, "Why is Wunmi not doing DNA?" I still see comment like that, but you will just tell the people that these are ignorant bastards. Àwọn tó máa ń fi ₦100 data tó máa fi ra 10 megabyte máa fi comment online, they don't even know what they are saying. There's no way anybody can say Wunmi is running away for DNA now. Meanwhile, sir, DNA is your only claim. Since tá a ti jọ mọ̀ láàrin ara wa pé o wá justice, you are not looking for what kill Mohbad, you are looking for to grab the ownership of his inheritance. Good. Let us be clear on that. The only way is for you to do a DNA. Má ru ẹjọ́ wèrè ẹ̀ ṣe they are not married, they are married. You yourself has made it clear to us that they are married by customary law. So aláàtúngbà kì í ṣe legal wife, yọ Wùnmí kù, ó yá lọ ṣe DNA, because Wunmi is not the primary beneficiary of this estate, he is the son. But unfortunately for you, Wunmi is the primary custodian of this son who is a minor. So it will be willed to Liam in the custody of Wunmi. And I know that's your nightmare. Pẹ̀lẹ́, my dear, Olúwa dáwọ́lé ẹ, Olúwa dáwọ́lé ẹ, Olúwa dáwọ́lé ẹ.
Àmín. Àmín.
Because this route you are taking, again, as always, wà á tún ṣẹ̀sìn ni. O kàn tó fẹ́ ṣẹ̀sìn sí ni. Even his people cannot even, they could not even make a defense. I heard them saying, "We are staying neutral today to find that yẹn mọ̀ okay, ayé máa ti bàjẹ́.
On Supervised page, àbí?
I swear to God, I was laughing my ass out.
I was just laughing. That Kung Fu came to do stupid defense. She was just shouting, "Hey, Rotimi, why you say? Why you there? Why you there?" Bẹ́ẹ̀ ni àwọn kan wọn ti wá náà fẹ́ fi comment bá yé ẹ̀jẹ̀. Pé you go cry tire.
Ṣé òun wà ń bẹ́ẹ̀ ni?
You go cry tire.
Victor, ẹ jẹ́ ká gbọ́ ti
Sorry, before you play another one.
Before you play the next one, hold on. Before you play on that one, hold on.
Ẹ ká tún gbọ́ ti Arise yẹn.
No, before you play that, Lagbaja, hold on one minute. You see, the thing that is there is that the last request he made in the last court hearing he went to, he requested that he wants to do a DNA on his own in two different places abroad, forgetting that there was a consent judgment that was given initially. He has not followed suit through to that. Oh, Lord, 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 the next thing he changed lawyer. These people, are they not thinking that why is he changing lawyer every time he comes to the D? It's the DNA that changes lawyer. Oh. So far, I think David was saying it's three. It is actually four, starting from Falade, because Falade was the first person that applied for Fadele that applied, that wrote a letter to Falana.
Fadile, Fadile.
Falana said, "Okay, if you want a DNA, well, we'll first of all do Josie's DNA with Mohbad." Then ìyẹn kọ́kọ́ ló kọ́kọ́ gbá wọn lórí, orí wọn gbóná kalẹ̀. Before we know, ó ti change ẹ̀ sí Odumosu. Odumosu náà ṣe títí tí he is not doing this well. Only he has compromised, all because he mentioned about the laceration, that there was no injury on Mohbad when they went to see the corpse or something. That's number two. After Odumosu, he now jumped to kí lorúkọ ẹ̀, Sanshitu. Sanshitu náà kò túmọ̀ ṣe náà. Now it is the new lawyer, ìyẹn radical lawyer wọn tí ò mọ bó ṣe ń lọ. Na here we dey. Oh yeah, somebody else can talk, or you want to, you Lily, you want to say something before Lagbaja plays?
No, I just wanted to say that Comfy said that Josie was not in his senses.
He said he was not in his right senses.
So when Victor King, can you beat that?
Kofi was not in his senses when he said they were married, right?
Can you when he said that they made bride?
Okay, so what is the proof that now that he's saying they are not married is in his senses?
Ah, as in that's the weakest damage control ever.
Is he in his senses now? Can they prove it that he's in his senses now? Because if he was not in his
She was yelling.
I'm sure the people that are listening to
senses then,
Victor King, hold on.
me, they know that it's just
Let me tell you, she was yelling. "Why are you people like this? You just want to put that man aside. You want to remove him." He said, "Hey, why are you saying all these things? When we said it, when he was out of his senses," I swear, those were her exact words. He was out of his senses. That Josie, he not get brain.
I'm sure those ones, I'm sure those of the saying, are you saying that Josie is mentally unwell?
Josie fáńfàní ìwọ Josie tó gbọ́ òyìnbó. Kofi sọ pé O ò ní làákàyè nígbà tó ń sọ̀rọ̀.
Victor, Oga Victor, We don't need to blame them for saying he's out of his senses. Can you remember that Yekude also said that thing before? That they said that Baba is not mentally okay to attend to her.
Very true.
So sometimes ó máa ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀.
So wọ́n mọ̀ pé orí ẹ̀ ò pé. Can they agree with us on that?
Yes. Ó ti kọjá menopause ọkùnrin.
Ìyá ìyá pẹ̀lẹ́, Ọlọ́run á dáwọ́ lé ẹ, brother mi.
Lágbájá, another thing, yeah, another thing he said
We are coming, we are coming. A mọ̀ pé ẹ̀yin tí ẹ máa make submission yìí ni. Lilibet, there are two videos I would just want us to use as a break so that we'll have another discussion concerning those things too. Let's hear what Abati and these guys told him here.
In a case where whatever happens in the DNA, would you still ensure that Omowunmi is taken care of as Mohbad's wife while he was alive?
In that case, they did not have any, what do you call it? Their marriage was just.
Were they legally married?
No.
There was no legally binding marriage.
No, that is
It was a traditional marriage.
It was a traditional marriage.
Yes.
Which was
A customary marriage is just as valid as any other form of marriage.
Marriage valid
No matter the form of marriage is, no matter the marriage, whatever happened, the DNA, why is insisting, it's just because of motive.
Okay, so you want your DNA, number one, and you still feel that the circumstances around his death is shrouded in a lot of misery.
Yes.
So you want to go to court as regards that?
Yes.
And private of the the father is demanding and applied for private
If I even demand for the private, private
So you want a private autopsy. So three requests. Thank you so much. I think we
Okay, that's about that. Let's hear this one too.
Breaks one's heart to hear that you don't have access to your grandson. Do you make efforts to get across to
No, as a father, they know where I'm living. They're supposed to come to me.
Whereas they don't come to you, and this is your grandson. Do you just, as an elder, go ahead
See, for me, for now, I don't want to speak more about that because the case is at the court. Let court have things concerning that because the way I'm looking at things now, as a father, they're supposed to bring that child to me. This is your grandson. Now, I demand for DNA. They suppose, okay, daddy, go and do it in your convenient time. But they have been hiding it. So this thing has become the public something. So let the court say anything concerning that. From there, I will know exactly what to do.
Do you think it's your grandson?
You said?
Do you think he's your grandson?
Don't let court make final say concerning that.
Does it look like Mohbad?
No. With what I'm seeing.
So it's not your grandson?
It's not.
It's not your grandson. Whereas the DNA says otherwise.
If this DNA said it's acceptable.
Ó yá o, ẹ̀yin guys, ó yá, ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ náà nìyẹn. Ó yá, Victor King, Brother Olúwatósìn, over to you guys. Bó ṣe máa jù fún yín díẹ̀ díẹ̀ ní díẹ̀ díẹ̀.
There's something I remembered now. Though Omo Teni Omologo is always talking gibberish and talking nonsense. Who remembers when she was talking about that Josie has other bank accounts? She talked about the FCMB and the Keystone Bank. Who remembers? Libe, did you ever pick that up at any point in time? Nobody remembers. She did. So somebody in the comments said she
I don't really watch Tenny. She doesn't.
Somebody in the comments said she did. Then
Guys, we are 570 and nobody is tapping. Kí ló ṣẹlẹ̀?
Josie, láì ṣe Yahoo, Josie nìkan níbi àkáǹtì mẹ́rin: Wema Bank, Access Bank, Keystone Bank àti FCMB. Wọ́n nìkan Josie. Yahoo nìkan ló ṣiṣẹ́ iṣẹ́ yẹn o, because ò níṣẹ́ lápá. So how come you have four bank accounts? Now I'm beginning to believe Tenny on that alone. No, yẹn nìkan ni mo believe ẹ̀. Any other thing I don't believe. Oh yeah, continue. Josie
Brother Olúwatósìn, please, over to you, sir.
Now she did in her last show, correct? Okay. Mr.
Brother Olúwatósìn.
Mr. Olúwatósìn.
Hello, everyone.
I greet you especially, sir.
I greet everyone, especially Mr.
Ó yẹ kẹ́ understand method Mr.
Dawa, Mr.
Olúwatósìn o, kò ń ṣe àwọn like interactive.
Má interrupt Mr. Olúwatósìn, ẹ jọ̀ọ́, everybody mute.
I greet everyone specially. Thank you, Mr. Victor King, Lagbaja, President, everyone on the panelist, and everyone here today. Mo kí gbogbo wa, happy Friday and happy Thanksgiving. I've tried to make myself free for me to give this submission because láti ṣe bí òru tí mo ti ń gbọ́ ti QH radio, then waking up to Josie's video and everything, and various submissions of wonderful submission of everybody. But the thing is this. First is, to we on this side, okay, let me say generally for everyone who has in one way or the other, maybe like joined Justice for Mohbad, either you've spoken about it, you've been listening, you've been commenting, or anything you've done regarding Justice for Mohbad in general. One thing I want people to understand is, even though most times it seems we're divided, or let me say we're divided, Team Wunmi on this side, Team Josie on this side, or anything, or you call it Team Justice here and we Team Anti-Justice. First thing I want people to understand is the fact that we don't think, we on this side, we don't think maybe we know everything. Kò ń ṣe pé apá mọ gbogbo ẹ̀. The only thing is the fact that we try to listen to things from both sides. It is not from wípé most of the things that is actually playing before our eyes here, it is not from a place of hate. Ní ibi bàtà wà yìí, within the last, let's say maybe 15, 30 minutes to 30 minutes, they've played different Josie's video, audio interviews. These are videos tá à ń rí, kò ń ṣe bóyá pé audio tó máa sọ wípé àbóyá wọ́n lọ record rẹ̀, bóyá AI ní or anything. These are TV interviews that this man has had, and he keeps saying different things that contradicts each other. Different things. But first, let me take it from even it's a video tó ń gbóná yìí. I don't know, my own opinion on this might actually differ a bit. First is, I want to thank Josie. Josie, thank you very much. Because the first thing tó gbé gbogbo adé ìkànnì yìí, tó connect gbogbo wa papọ̀ in one way or the other, is justice for Mohbad. And not once, not twice, ni Josie ti ń jẹ́ kó yé wa wípé DNA is a motive. Tán bá ti ṣe DNA, màá sọ ikú tó pa ọmọ mi. This man has said this thing consistently over time, not once, not twice. And also, this man has said àlè ló pa Mohbad repeatedly, not once. So for the at least lórí ìtò sọ yìí, I don't know how people see it o, but Josie has established one thing, which is the fact that òun mẹ́ni tó pa ọmọ òun. That is one thing I have seen in this that this man has established. Because the whole narrative to give ń sìn yìí, I don't know how he wants to say it or anything. In my head, I keep asking, látàárọ̀ mo ti ń béèrè pé, is it that man yìí ṣèyàn kan tó wò wípé dandan man yìí ó gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n? Àbí is it that the greed of this man òun ló fẹ́ tí lọ ṣẹ̀wọ̀n? Because Josie has repeatedly said, wọn sọkú tó pamọ́, I'm looking for the kinikan kinikan. But in this video tèmi ti rí yìí, one thing I can deduce from all of this is the fact that this man has accepted, has come out to tell the whole world that not only him, Mama Mohbad knows, Blessing knows, and Maisi knows ẹni tó pa ọmọ òun. That is what this man has said nínú nǹkan tèmi rí bẹ́ẹ̀ mi ṣe fẹ́ bá táàmù ẹ̀ nìyẹn. What he has said is ọmọ òun pé òun, òun bá ọmọ òun sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tó bímọ, because that is his own statement, that that conversation came up after they gave birth, that how far with the wedding, And the son told me, no, ẹ mo rí ìyàwó mi níbi tán ti ń bá a sùn, torí ẹ̀ lòun ò ṣe lè proceed. That was after. So which means for this man to have come out to tell us pé àlè ló pa Mohbad, which means is the fact that Mohbad told you, you know who the àlè is. So the question any reasonable or sensible person should be asking Josie now is, after you've said DNA is a motive and àlè ló pa Mohbad, now is high time for you to save police, save Nigerians, save your donors and everybody distress. Tell us the name of that àlè. That àlè that you, Blessing, Iya Mohbad and Maisi know. Then you need to come and tell the whole wide world. Because you see, the thing is this. Ẹ̀wọ̀n Josie, prison term Josie, it is going to be Josie versus his own evidence. Òun fúnra ẹ̀ ló máa ma jẹ́rìí against here in the court of law. Wunmi is not going to say anything. Our lawyer is not going to say anything. They will just keep playing his own videos, the things to which he has said. And let me tell you one thing. Torí ẹ̀ mo ṣe ń béèrè wípé who exactly ló fẹ́ rán màní lẹ́wọ̀n? Ta náà yàn tí màní yìí tó ń wò wípé nǹkan táwọn gbọ́dọ̀ ṣe, nǹkan tó máa rán lẹ́wọ̀n ni? Because even part of the things from things I've heard that made his people fall out with Sanshitu is part of these things this man has been saying. That they warned him and told him that if you are not careful with this thing, the way you are going about this thing, you will go to jail. You will go to jail. They told him already. And this whole thing is coming from a place of greed. And that is why I look at it sometimes. And I don't really blame him. Because the honest truth is, when you are surrounded and being guided by people like York Daddy, Comfy, Rich Grace, and the likes, what counsel, what advice are you expecting? So you feel like because Omowunmi filed something at the probate, the best way to which they've advised you, like, oh, the best way you can counter this thing this lady has written to the case to which she has filed at the Lagos High Court is for you to come out and deny that there was no wedding, that you guys, they were never legally married or customary married. Ah, is this man crazy? So, okay, let us agree that, okay, they were never married customarily or anything. Please, that information, what advantage, as in, kí ni nǹkan tó fẹ́ dà fún wa? Kí ni nǹkan tó fẹ́ dà fún wa? So the whole agenda from day one, anybody tó bá ti tó join wa láti day one or even in 2023 or 2024, there's something I do say. The first agenda and the first agenda and the first agenda and the first job they give to these people, in as much as wọn ò lè tẹ́ ẹ̀ bá ti sọ nǹkan gidi nípa Ọmọ́wùnmí, tẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, tẹ́ bà lójú jẹ́, tẹ́ ṣe kinní kan, ṣe kinní kan, kinní kan, they feel like the chances of Josie getting away with all of this and getting profit from all of this is going to make a whole lot of sense. And that is what he tried to come and do. And I guess Mr. I mean, Victor King said it earlier. Because it takes only a crazy person to listen and see sense in anything this man has been saying. And you know, the funny thing is this. Even this is core supporters that they call themselves, oh, he's supporter or anything. Is it that téèyàn bá ń ṣe nǹkan míì tó bá ń go astray? Is it that you guys cannot call this person and say like, no, ah, eléyìí tẹ sọ this person and say like, no, ah, eléyìí tẹ person and say like, no, ah, eléyìí tẹ at all. There are proofs, there are evidence, there are facts. Ẹ sanwó orí, wọn sanwó orí in one place. You are, I don't get it. Like, then you go to court. Even if you want to go and establish this case in the court of law, Wunmi does not need to say anything, not need to prove anything, because all it takes is to bring out these videos That you yourself has confirmed the fact that so wọ́n bí ẹ gan wípé èwo ní ká believe nínú nǹkan tẹ́ sọ yìí. So you now tell them that pé ńgbà tí wọ́n kọ́ sọ wípé wọ́n sanwó orí yẹn, ọpọlọ mi ò ṣiṣẹ́, àbúrí mi ti dàrú ńgbà, ọpọlọ mi ò ṣiṣẹ́, àbúrí mi ti dàrú ńgbà, ọpọlọ mi ò ṣiṣẹ́, àbúrí mi ti dàrú ńgbà. As for moral questioning now, for anyone who has been supporting this man and who is still supporting this man or seeing no wrong or no evil in what this man has been doing. And I want you to put us to put it side by side logically. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run. I've said this thing before. In the whole high moment of Mohbad's life, in the high moment of Mohbad's life, Josie was never present directly. When he signed for Marlians Records, Josie was not aware. He didn't know anything about it. He didn't know. Nísìnyìí, when he wants to get married, ká gbà wípé introduction náà lọ ṣe, let us even remove the equation of engagement or anything. At least he has agreed that ipò kì lóòótọ́ la lọ ṣe introduction. As parents or even as family member, at least kọ́mọ tó lè sọ wípé òkè o, òun fẹ́ ṣe introduction, òun fẹ́ ṣe kí nǹkan, at least you first discuss it with your own parents. Ah, daddy o, ẹ ah, àwọn Wùnmí o, mo lọ rí daddy ẹ o, ẹ date báyìí ná fún wa o, wípé ká wá o, ká wá rí wọn o, ká wá ṣe nǹkan báyìí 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 o. Àṣàgbàlagbà ẹni máa sọ pé àtàbá ti ń lọ o, a lè lọ lọ́wọ́ òfo o, bóyá wà fún wọn lówó díẹ̀ o, kán sóúnjẹ o, bóyá ká ṣe báyìí o, báyìí la ṣe máa rìn o, báyìí la ṣe máa rìn o. He was not involved at all in the whole plan. Even Mama Mohbad, bóun ẹ̀ kan sọ pé ẹ ó lọ rọ̀gẹ̀dẹ̀ dúdú, ó ra pọ̀pọ̀ dúdú, ó ra plan ó, she was involved in everything. Let us put that aside. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ tailor, ṣé agbádá full complete, agbádá, bùbá àti ṣòkòtò àti fìlà, ṣé nǹkan tó ń rán láàrin 15-20 minutes ni? So it means that wọ́n ti lọ sọ́jà, wọ́n mú aṣọ, because with the video that we've seen now from Damola and his friends, which means wọ́n mú aṣọ. Party tán bá plan téèyàn mú aṣọ, kò ń ṣe party tán fi one week plan. O ò lè fi one week sáré plan ní party ní impromptu tó jẹ́ wípé as ọmọ boy pẹ̀lú àwọn pàdé and everything, kẹsáré máṣọ, kẹsáré ṣe kíní kan, not even introduction. So which means ẹ mú aṣọ, wọ́n ta aṣọ. Ìwọ tó jẹ́ bàbá, ó mọ̀, ó gbóòórùn nǹkan kan ò ta sánsán sí ẹni mú. Ó wo wípé gbogbo kùrùkẹrẹ pọ̀pọ̀ ṣìnṣìn yìí, kí ni nǹkan tó bá dé? You were not involved, you are not aware till die minute. And let us be sincere with ourselves. Tí ò bá ń ṣe wípé bàbá jẹ́ bẹ́tẹ́, bàbá látẹnujẹ, bàbá tí ò wà relevant, kọ́lọ́ má ṣe wá ní dàngí ní dàngí. I don't understand. So wọ́n kàn pè ẹ́ wípé ẹ wọ́n fẹ́ lọ ṣe introduction o, o wá pèèyàn kan, o débẹ̀, wọ́n kágbádá fún ẹ, òyìnbó náà dágbádá, o bọ́ síbẹ̀. Let's be sincere with ourselves. Even wípé àwa ta kàn jẹ́ kiri gan lásán gan, pé mi kàn lè dédé wà nírú time báyìí gan, kọ́rẹ́ mi kọ́kọ́ dédé pè mí pé à ẹ mo mà ní party kan lálẹ́ yìí, jẹ́ ká jọ lọ, anything, máa ń ro dáadáa náà pé à mi understand, ṣọ́ ẹ̀ṣẹ̀ sọ fún ẹni so nǹkan tó ti mọ̀ àbí. Just imagine maybe like my brother is actually getting married tomorrow, àbó fẹ́ lọ ṣe introduction lọ́la, ó wá ń pè mí ní a day before, ẹ ààyè tó sìn ọ̀la ni wedding mi, mi understand, mi lè débẹ̀ because màá wò pé ah, tá ló kà mí kún ni wàá ti sọ fún mi ti pẹ́ náà. Ò débẹ̀, orí Prado 10, kó lè mọ̀ ẹni tó ti plan nǹkan wọn, that you are not even relevant in the life of these people at all. You are not relevant. Àbí ṣé family ọmọ Wùnmí, ṣé bàbá Wùnmí ló rent Prado 10? Òun ló káṣọ fún gbogbo àwọn Dàróṣà, àwọn Dàmọ́lá, àwọn lifestyle tarí yẹn? Ṣé daddy Wùnmí náà ló ṣe gbogbo yẹn? Àbọ̀ àwọn family Wùnmí náà ló raṣọ fún gbogbo wọn tán fi ra gbádá, wọ́n tún mú fìlà. Ẹ lọ wo fìlà, ẹ lọ wo fìlà o.
Àbí aṣọ òkè, ṣé ẹ̀rọ aṣọ òkè lọ́rùn Mohbad? Ṣé èdè náà fi ń rán aṣọ òkè? Mi understand. Ẹni tí ò ní nǹkan kan ṣe lẹ́ engagement náà mú aṣọ òkè, náà rán aṣọ òkè, náà mú colour. Àwọn ọ̀rẹ́ ọkọ ń gbówó dání, wọ́n múra bíi groomsmen. So as the groom father, you were not aware. Then you got to the venue, or even before you got to the venue, you see the whole activities and you did not feel bad. You did not see it that pé ah, ọmọ yóò wọn ò pọn mi lé o, wọn ò kà mí kún o. Àká kan lọ ṣe nǹkan kékeré, ó débẹ̀, òun rí canopy ńlá, because nǹkan tèmi rí yẹn, canopy ńlá wọn, àwọn ẹni tó ní nǹkan ṣe mọ̀ nǹkan tó fẹ́ ṣe. Ìwọ ló wà relevant, ìwọ ló ní importance nínú life wọn tó involve wẹ. And let us be sincere with ourselves. How, if you are in the shoes of Mohbad, how will you involve this father? The same father tó rówó tọmọ lọ sí school, tọmọ wá save owó tó kó fún ẹ wípé owó tó ń fẹ́ fi lọ sí school rẹ̀, nígbà tó fẹ́ lọ sí school, tó béèrè owó yẹn lọ́wọ́ ẹ, ó ti ná now. You spend the money. And it is not just that one. You've been doing it over and over and over and over. They know you as that greedy person. They know you, they've seen you that tọ́n bá sọ fún ẹ wípé, ah, a fẹ́ ṣe introduction àti wedding ó pé náà, they know you, the greedy you. We tell them that kọ́ máa ṣe é, kọ́ máa ṣe é, kọ́ kówó ẹ̀ wá fún ẹ, o mọ bó ṣe máa organize gbogbo ẹ̀, you know everything. They didn't tell you. Nígbà tẹ́ ń lọ, wọ́n gbé ẹ sínú Prado, òjókòó orí pọ́n gbé díje dá. Mi understand nílẹ̀ Yorùbá, àbí mi understand, ṣé èmi nìkan ni? Nílẹ̀ Yorùbá ń bọ̀ náà ti ń fi DJ ń ṣe introduction, àbí mi understand, àbí ṣé mi ìmọ̀ nǹkan tó ń pè ní introduction mọ́ ni? Introduction kan ni few few family members, you go and meet them, ẹ gbé fruit dání, ẹ ṣe láàrin parlour. Wọ́n á sọ, "Ah, èmi ni bàbá ọkọ o, èmi ni èèyàn báyìí o," everybody adárúkọ wọn, ó tán, ẹ̀rọ ṣe ní ráńpẹ́. Níbo náà ti ń gbé DJ lọ ṣe yẹn? Ẹ tún débẹ̀, ó bá DJ ń bẹ̀, orí canopy, orí pọ́n tí wọ́n ti tẹsẹ̀ mú lọ, ẹ̀bá ti lọ, rice ti lọ, àmàlà ti lọ, òun rámàlà on the spot. Ìwọ gan fúnra òjókòó kó tó rí ara ẹ̀ rò wípé nǹkan máa ń ṣẹlẹ̀. You paid bride price. Wọ́n sọ, "Ah, ah, àbí mi ọ̀dà ṣé àbí mo ṣáà rí picture yẹn tí Wùnmí jókòó lé yín lẹ́sẹ̀? Ṣé introduction náà ti ń ṣe yẹn ni? Ṣé nínú introduction, ṣọ́kọ àtìyàwó jọ máa ń wọṣọ kan náà ni? Àbí engagement tẹ́tí fẹ́ wá sanwó orí, tẹ́tí wá dáná kan náà ti máa sọ wípé ẹ ó yá o, ìyàwó jókòó sórí ẹsẹ̀ àwọn òbí ọkọ ẹ, ẹ ṣàdúrà fọmọ yìí, ẹ nawọ́ sí ẹ̀yin ọ̀rẹ́ ọkọ, ó yẹ dọ̀bálẹ̀, I stand at ease, àṣekí ìmọ̀ engagement àti kinní kọ́ nìyẹn ni. This man cause just start, ó kàn jáde, ó kàn ń wíru, ó kàn ń wíru, ó kàn ń sọ rábaràba káàkiri àdúgbò. Ẹ wọn ṣe kíní kan kan, ẹ máa wòran, wọn tún ṣe wedding, wọn inform ẹ. Nígbà tán tún lóyún, tán tún bímọ, tán tún pè ẹ gan pé wọ́n ń gbé placenta bọ̀. Ìgbà tó tún yá gan, ọmọ ẹ tún sọ pé, "Daddy, ẹ má worry mọ́, ẹ má worry, mo ti ṣe bí mo fẹ́ ṣe, ẹ má worry, don't worry at all." It is only you that is the problem. But let us now even like now take it to another level and let us think as stupid as Josie's followers are. Ẹ jẹ́ ká bá wọn ronú bí ẹni tí ò lọ́pọlọ, tí ò ní làákàyè rárá. Ká gbà wípé òkè, daddy yín right. Ọmọ lóyún, ó bímọ. Lẹ́yìn tó bímọ, ọmọ ẹ wá sọ fún ẹ wípé, "Daddy mi o, mo ká ìyàwó mi níbi tán ti ń bá sùn." The question now is, Josie, when Mo told you that thing, what did you do? What did you do? Ṣé kẹ́ tó lọ máa ra bàbà tẹ kójó wèrè sẹ́sẹ̀ lọ́jọ́ kó mọ yẹn, ṣé before that time ni? Ṣé before, ṣé ẹ ti mọ̀ ní? Ah, I'm so sorry, Mr. Victor King yo, but because èyí tí mo fẹ́ sọ yìí á bá yín díẹ̀. Ṣé before kẹ́ tó sọ wípé Victor lẹ fẹ́ sọmọ tó fi lọ sọ ní Liam, ṣé before that time ni àbí after? Because time wo náà sọ fún yín gangan?
Josie, ṣo mọ̀ pé ò ní kú re? Ìwọ ló ń fi mí sí rubbish báyìí.
Because ibi tí problem ti bẹ̀rẹ̀ ni ẹ̀, Victor ni mo fẹ́ sọ ọmọ ọ lọ sọ ní Liam, and Liam is a Muslim name. Ìgbà wo ló mọ̀? Let us be sincere with ourselves o. Ìgbà wo ni Josie ti mọ̀? Because if you had known and your son confided in you wípé, ah, ìyàwó mi yan àlè o, àbí pé mo rí ibi tán ti ń bá sùn, wípé ọmọ yìí gan ó lè má jẹ́ mi ni mo ní, as a responsible father, what did you do? Did you in any way, ẹni sùúrù ní Jòsí tí gbogbo wa ti jọ rí, ta ti jọ mọ̀ yìí, ta jọ mọ̀ yìí, within this like 2 years ta ti mọ̀ Jòsí yìí, do you think that if Mohbad had told Josie this thing, do you think Josie would in any way let that thing last one day? Ṣó lè ti gbà kí Wùnmí kàn wá lé yẹn one day ní the Josie's character tí gbogbo wa ti jọ mọ̀ yìí? You didn't do anything. Ò ń lọ síbẹ̀, ò ń jẹun, wọ́n ń sẹ̀bá, wọ́n ń sẹja fún yín, ẹ̀ ń mu bákùs, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ ń gbóbìnrin wá, ẹ̀ ń gbóbìnrin jáde, ẹ̀ ń gbóbìnrin wọlé. Lẹ́yìn tán ti sọ fún pé bó ṣe ń lọ lélẹ́yìí o, fúnra yín ẹ tún sọ wípé the Saturday before this guy died, ó gbé ọmọ yẹn, ó gbé fún yín, fúnra yín lẹ sọ o. Ó ya picture, ó yà yín, ó ní, "Daddy, ẹ má bẹ̀bí jẹ́." You didn't do anything. Now let us now go further that this guy now died under a shady way, àbí or in a manner tó jẹ́ wípé kò yé anybody, kò yé or anything. In the few first interviews you keep having, wọ́n bí yín pé ikú wo lẹ fi pé ó pọmọ yín, ṣe fi pé ní ti ń ṣẹlẹ̀, ẹni no, ẹ rò anybody, ọwọ́ Ọlọ́run ló ti wá, àmúwọ́ Ọlọ́run ni and everything. You didn't tell the world any of this. You waited the whole of one year. When you went to Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó fi malign ní Wùnmí, ẹ Muslim name ní Liam, kò ṣe kinní kan, kò ṣe kinní kan, ẹ wọ́n gbé placenta wá fún ẹ, wọ́n ti lọ gbé placenta fẹ́ tó lọ́mọ. Ó ti ṣe almost 275 interview. There was no place you have said it that wọ́n sọ fún ẹ after wedding, Mohbad wá sọ fún ẹ wípé ẹ òun ríyàwó òun níbi tán ti bá sọ. You didn't say that. Then November 2025, ó wò pé ẹ̀bùn ọdún wo ni mo lè fún àwọn people yìí, àbí ó wò pé kí ni mo lè fún àwọn people, ẹ̀bùn ọdún wo ni mo fún wọn? But mo wò wípé ó dà ní pé Jòsí náà máa ń gbọ́ nǹkan tá à ń sọ, because the last time tí mo wá sókè, tí mo wá sọ̀rọ̀, ó dà ní pé I didn't even spend up to 5 or 10 minutes that day, and even Sister Temi was saying like, ṣe rí pé kò sí nǹkan kan mọ́, pé Mr. Tosin gan ò sọ̀rọ̀, pé kò sọ̀rọ̀ mọ́. Mo dẹ̀ sọ lọ́jọ́, mo ní pé bóyá kí Jòsí fún wa ní nǹkan tá a lè ganu sí, tó máa tún gbé wa lẹ́mìí sókè, tá a máa tún lè fi rojọ́ dáadáa, tí Mr. Dawa máa jáde wá ṣe analysis, tí Pythagoras náà tún wọ́n á bẹ̀rẹ̀ sí quote section 32 sub 18. Mo sọ pé bóyá kó wá fún wa, bóyá nǹkan tí Jòsí gbọ́ nìyẹn, tó o pé kí ni mo lè fún àwọn people yìí àṣẹ̀bùn ọdún, wípé kẹkàn tún fẹ́lẹ̀ yìí, kẹkàn tiẹ̀ tún fi kẹtún fi wà active, kẹkàn tún fi, because ó dà pé nǹkan tó wá ṣe nìyẹn. If not, how will a sensible, reasonable person come out with all this ẹjọ́ wíwí, ìsọkúsọ? Because ìsọkúsọ ńlá gbà lílé yìí, ìsọkúsọ ńlá gbà òun lélẹ̀ yìí. So there is nothing to hold on to in it takes only a certified stupid person to reason and agree with Josie on things he says. And the funny thing ni wípé bọ́ọ̀ people tán lọ́wọ́ ń support ẹ̀ yìí, bó ṣe jẹ́ wípé ọ̀nà máa ń sáré wá make excuse fún ẹ nígbà tó sọ̀rọ̀ yẹn, kò wà in his right senses, me understand. Ṣé ńgbà tó kágbádá sí lọ́rùn náà, wọ́n ti mú ọpọlọ ẹ̀ lọ? Nígbà tó lọ ń jẹ̀bà, tán ṣèkó mọ́ ń Kòròdú, tán ṣèkó mọ́ ní Lẹ́kí, tó lóun náà fẹ́ lọ ṣe tòun kọ́ fóun ní 250,000 tí mọ́mí Mohbad gan tán confirm fún wa, ṣé nígbà yẹn náà kò ọpọlọ ẹ náà kò tají ńgbà yẹn? So wọ́n ti sọ fún ẹ wípé Ọmọ́wùnmí ń yàlè, wọ́n ṣèkó mọ́, o tún gbọ́ owó olóòfẹ́ lọ ṣèkó mọ́ tiẹ̀, o tún kọ́ pásítọ̀ wá láti Kòròdú, Òun jó ẹ bá mi rá bàbà lábẹ́ step, òun jó, òun jó, ó fẹ́ somersault. Ẹ̀mí fẹ́ gbé ẹ ní side ibì kan nu fídíò ẹ̀ tẹ́ bá lọ wò dáadáa, níbi tí Jòsí ti ń dẹsẹ̀ rú, bó ṣe ń jó zanku ló ń jó legwork lọ́jọ́ kó mọ́ o, tó fẹ́ sọmọ ní Victor o kẹ́ tó lọ yìí, because I don't even understand. Ẹ nígbà tí wọ́n wà nílé ibì kan onípéǹgbà tán wà nílé Malians ni wọ́n ti sọ fún Maisi náà ṣe kan mi understand. Ṣé lẹ́yìn ìgbà yẹn ni Mohbad ṣẹ̀ṣẹ̀ tó wá lọ tattoo Liam sọ́wọ́? Aṣá àti rí Mohbad níbi tó ti introduce ọmọ yẹn sí OGB, tó ní à sí ìmọ̀ wípé Liam, tó sọ mí nínú orúkọ Liam fún pé it means light. 'Cause Josie, me understand. Kò sígbà tí Josie ò ní dẹ́wọ̀n o, kò sígbà tí ò ní débẹ̀, 'cause fúnra ẹ̀ ó ti ṣí padlock gate ẹ̀wọ̀n, kó kàn wọlé dẹ̀ lókù, because èmi ò rí bí Josie ṣe fẹ́ bọ́nu ilé yìí, because this greed is going to push him to his doom and is headed there already. Do you know the funny thing? Ní nǹkan tí mànú yìí ń sọ yìí, torí ẹ̀ mo ṣe máa ń wò wípé it takes only a retarded person to understand Josie. Ṣé ẹ mọ̀ wípé nínú lẹ́tà tí Josie kọ, tó kọ sí probate court, tó lóun fẹ́ fi gba letter of administration yẹn, do you know that in that letter Josie stated there that after the DNA, if the DNA is done, they will create a space for Omowunmi, the wife and the child? So I don't understand how you claim in these letters, the letter you keep writing, that Omowunmi is a wife. Then you come on TikTok, on social media, to come and claim that ẹ sanwó orí o, ẹ ṣe nǹkan kan. I don't get it. Mo ti sọ rí níbí báyìí pé when it comes to legal, Josie knows what he's doing. He does another thing legally. Then when it comes to online, Josie comes here to do another thing because he wants money. He needs the gullible, this is gullible supporters to keep riding on for him. Because mi mọ́ tó ṣe máa kọ lẹ́tà, ẹni tó mọ̀ wípé kò ń ṣọmọ yín, ẹ̀ sanwó orí, ẹ̀ ṣe kankan. Then how come in the administrators tó lóun yàn, you are creating a space for them in it? As how? In this whole case, the case should be reversed. Wunmi should be the one begging you to bear your name. It is not you going otherwise. Kò ń ṣe wípé pé ká ní pé òkè pé ẹ mọ̀ tẹ́lẹ̀, Wùnmí lé kó máa sáré tẹ̀lé yín kiri pé àdáde ọmọ yín ni, ẹ jẹ́ kí n ṣe DNA, ẹ jẹ́ kí n ṣe kìnì kan, ẹ jẹ́ n ṣe kìnì kan náà. Wunmi is not even like in any way dragging anything with you. You are the one who is dragging everything with Liam, because Wunmi is not dragging anything. And ṣé kí n sọ nǹkan fún yẹn? If you go and read that letter that Omowunmi wrote to ní tó file sí high court lórí estate and everything, go and check it. Wunmi did not even mention their name. Wunmi kọ síbẹ̀ pé anybody kò dá kò kẹ́ lè mọ̀ pé kò rán ẹ̀yìn anybody. That is how you know someone who is speaking with authority. Wunmi is not saying make me the sole heir or anything. She filed if anybody, anybody má wàá béèrè anything níbí báyìí. Ibi tẹ́ ti máa mọ̀ pé ẹni tó mọ̀ nǹkan tó ń ṣe nìyẹn. Wọ́n kọ́ lọ block yín pé anybody. Now you will be the one to go and prove to the authorized person. Ṣọ́ authorize yẹn ni? Níbo náà ti authorize ẹ̀? Ta ló fún Jòsí ní authority? Ta ló sọ fún? So nísìnyìí, ó dà pọ́n lọ́ọ̀yà ti bí pé, ah, the only way tó bá jẹ́ pọ́n jọ lọ má rí lóòótọ́, àwọn people yìí náà ní nǹkan o, ẹ̀yìn lẹ́yìn wà o. The only way tẹ́lẹ̀ fi sọ pé kinní kan òun ni kẹ́ jáde kẹ́ sọ wípé wọ́n ṣe wedding o. Do you know, in all of this, Ọmọ́wùnmí tọrọ kan gangan, ẹni tó ṣe wedding, ẹni tó ṣe customary wedding gangan fún rẹ̀ kò tí release proof. Ẹni tó ṣe mọ̀ mi mọ̀ fún, ẹni tó ṣe introduction ní pálọ̀ wọn, tó gbé DJ dání pé kẹ́ tó débẹ̀, tẹ kó Prado 10 lọ, Tán ta tent, tán ṣe everything, òun ò tí ì drop, kò tí ì drop one picture. Ẹ kí Jòsí ti fẹ́ kú o, because ẹ lè sọ fún mi pé yàn ṣe engagement àbẹ́ ṣe introduction, tán ta canopy tó tó yẹn, tẹ̀ máa sọ wípé kò sí picture àbí kò sí video àbí pé kò sálága. And do you know the funny thing? In a situations like this, gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, both introduction o, engagement o, àbí kíní tẹ̀ ń ṣe, alága ìdílé ọkọ máa wà, tìdílé ìyàwó máa wà, which means lọ́jọ́ tẹ lọ yẹn, ẹ ní alága gan, ẹlẹ́ni tó introduce him, because kò lọ ṣe introduction yín kọ́ lè máa introduce ara yín, ẹ máa má alága dání, alága ló máa máa sọ̀rọ̀. Ìgbà tá a bá lọ tán, kò máa darí yanjiyàn, alága yín wà ń bẹ̀. So Wùnmí kan ò tiẹ̀ tí drop fídíò lásán kò sí. Wùnmí bá kàn lọ drop fídíò, first thing first, kẹ́lí má mọ̀ pórí máa yé ti dàrú, 'cause I'm not apologetic about it. Orí máa yìí ti dàrú. First thing first, wọ́n kọ́ sọ wípé they paid the bride price, but it is incomplete. First thing, wọ́n kọ́ wá test water pé the bride price was not complete ló kọ́ gbé jáde. It was not complete. Ní ìsinyìí, it's nothing like that ló tún fẹ́ wá ṣe. Wọ́n sọ kankan mọ́ báyìí, ẹ̀ sanwó orí, introduction ni, because a ní láti bèèrè lọ́wọ́ máa yí wípé èwo gángan lẹ ṣe tí oní kò complete? That thing tó lẹ́ lọ ṣe yẹn, tó ní pé the traditional rite, the bride price is not complete, they paid it but it's not complete, kí lẹ lọ pay? Kí ni nǹkan tẹ lọ pay? Because traditionally, nǹkan tó bá ti mú yín lọ, tó sọ fún pé a máa gba iṣu 6 o, a máa gba epo, a máa gba ẹja ọsàn o, a máa gbóbi o, a máa gba kíní kan, tẹ́tí kó dání, ẹ ti gbowó, ẹ ti sán nìyẹn. Because even in most places gan nílẹ̀ Yorùbá, when you give the groom father bí family ìyàwó, tó bá fún wọn ní owó orí yẹn nínú envelope, in normal Nigerian setting, they will return it to you. In most families, they will return it to you in the sense that pé àwọn ò ta ọmọ wọn o, wọ́n máa dá owó yẹn padà fún yín. That is how I know that they do it. Ìmí family mi, owó orí yẹn wọ́n á fún ọkọ wípé gba ọ, bóyá kò fi kún owó tó fi máa tọ́jú ọmọ wa or anything. But in most Nigeria Yorùbá setting, wọn kì í gbowó orí. Tẹ bá san, wọn á dá padà fún yín wípé àta ọmọ wa o. That is at least what I know, that the way they do things. So ẹ lọ síbẹ̀ pẹ̀lú alága dúró, ẹ kanlẹ̀kùn wọlé, wọ́n ní kẹ́ mówó ìyàwó lé wá, owó ọmọ lé, owó bàbá gbọ́, owó ìyá gbọ́, ẹ ṣe gbogbo ẹ̀. You are now seated saying that it's not like that, we didn't pay, he didn't pay the bride price, we didn't ṣe kíkan to African TV. Òun sọ yes, we fully paid lórí Arise, it's not like that. Lórí ọ̀dọ̀ lórí ẹbí ẹ, we fully paid. This man is a confused human being. He is a confused human being. If the most, at least tó máa fẹ́ ṣàwọ́dù the most delusional person 2025, wọ́n á kọ́kọ́ fi Jòsí sí number one, wọ́n á fi Yomi sí number two. Wọ́n jọ wà delusional ni, because I don't understand how you just feel like you can just wake up, come to the social space, put gibberish. Ṣé ẹ mọ̀ páyé internet lélẹ́yìn? When they say that the internet never forgets, do you think that pé wọ́n kàn ń sọ ni? For just one video, one video tí Jòsí ṣe, wọ́n ti rí like almost five videos tó fi counter ẹ̀, tó jẹ́ wípé Jòsí fúnra ẹ̀ náà ló sọ̀rọ̀ níbẹ̀, because I don't get it. So mi gbogbo èyí tó ń ṣe yẹn, èmi kàn mọ̀ wípé there are some people who are hell bent on sending this man to prison, and he's going to get there. He is going to get there. Ṣẹ́rí ẹ̀wọ̀n yẹn, Josie, you get there. Let me put that one aside, 'cause wọ́n play kíní QH Radio lóru and I was hearing what that one was saying. I don't, mi ìfẹ́, 'cause I don't really want to mo ti make up mind pé mi ìfẹ́ máa búyàn mọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad. Mi ìfẹ́ bú anybody mọ́, mi ìfẹ́ bú anybody mọ́.
But nígbà mi tó bá lóò fẹ́ búyàn, wàá wò wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí tí mò ń gbóhùn ẹ̀ yìí, sórí ẹni yìí pé ṣá. Because for me, what I would have expected anybody in their right senses to do, even if you don't want to come out straight, is for you to act like Berekete. In a way whereby you use your body language to tell them that you are not interested in this case. But QH Radio, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan ní pé agbẹ́jọ́ etí kan dá, àgbà òṣìkà ni. In all of this, tó bá wa dé báyìí, people who just say tọmọ mi for no reason, ẹjọ́ etí kan tẹ́ gbọ́ ni. You contributed money for this man, you did everything for this man, brought him to Ghana to meet your family, ẹ ṣe kíní kan and everything. How did it end? How did it end? In a space of 2 years, in a space of 2 years, let's be sincere with ourselves. In a space of 2 years, ẹ sọ fún mi, Josie has fall out with almost 90 or 95% of people who have helped him or support him in one way or the other. Ọ̀dọ̀ olórí ẹbí, Josie has fall out with them. At least on this cause of justice for Mohbad, tán bá sọ wípé lára àwọn platform tó jẹ́ wípé wọ́n dáwó jù, wọ́n ṣe nǹkan jù, wọ́n support èèyàn jù, kán gbó Josie sórí jù, olórí ẹbí's platform is one of this. Josie did not only fall out with them, ó ṣe record fún wọn, ó kọrin èbúbú wọn, ó ṣe series one, ó ṣe series two lọ́wọ́n ẹni tó help ẹ̀ yẹn in a space of 2 years. Every 90% ọ̀hún tó ti help ẹ̀ ló ti fall out fún in just 2 years. Ní àwọn people yìí, can they donate money today and hand it over to Josie? This is not about pé bí a pé à wọ́n hate ẹ̀, wọ́n like it, but one thing Josie has also proved in this case of 2 years is the fact that he can mismanage and lavish any funds. Nǹkan tó lè mú Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rí owó tó wà ní account, because the honest truth is, kò sí wípé every one of us can guess èyí tó wà ní Access Bank account yẹn ni o. A kàn guess ni o. We're just doing a rough estimate pé maybe 20 million, maybe kìíní kan million. But in Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀'s word is the fact that Baba Mohbad get money pass me. So do you know the figure that man has seen? I don't believe that pé Berekete would have seen maybe like 3 million, 5 million in the account, and he will say that they should not give him the 500,000. The money wey don enter that Access Bank, owó yẹn kì gidi gan. And Josie has mismanaged everything in just a space of 2 years. Let us agree, okay, $26,000 GoFundMe at the rate of 1,005. Ká gbà wípé okay, wọ́n yọ tax, wọ́n yọ commission or anything. Okay, Josie, they gave you $20,000 at the rate of 1.5, that is 30 million naira. Let us say an average plus or minus wípé okay, pé 20 million ló wà nínú GoFundMe yẹn, I mean ló wà nínú Access Bank yẹn, ká má ṣe Wema Bank mọ́, ká má ṣe FCMB yẹn mọ́. So you've made like 50 million, and in space of 2 years you cannot account for that money. Josie cannot account pé okay, owó tẹ fún mi o, ah, a fi 15 million shut up sí o, a fi 10 million ṣe léyìí o, mo fún lọ́ọ̀yà mi ní 5 million o, ẹ owó gbogbo owó tó kù o, ó kù bóyá bíi 18 million o, àbí 22 million lówó kù. Káwá máa sọ wípé Josie not 22 million. Kó jẹ́ wípé àìrọ́ o, nínú 50 million tó dá o, irọ́ o, wọ́n ti fi 30 million ṣe running around the cost of justice, so 20 million ló kù o, bóyá ìyẹn ni bàbá wa ná. That's not it. Josie cannot account for anything in that money, and this is the same man, which means Josie is not just doing this thing, he has done it for even his own family members. Now you can see reason why even Mohbad, his son, did not trust him with his own money. So ẹni tẹ́ expect wípé òkè owó show àbówó tí Mohbad bá gbà, tó bá ti gbowó show àbí fẹ́ gbowó lọ́wọ́ náírà, then it is this same man ní kó send owó sí. This man that you donated money for in a space of 2 years Cannot even come out and account and tell you guys pé, ah, nínú ó tẹ fún mi o, iye báyìí ló wọlé o, iye báyìí ló jáde o, a ṣe nǹkan báyìí o, a ṣe nǹkan báyìí o. Kó tiẹ̀ wá sọ pé, ah, but owó yẹn o, ẹ ó tiẹ̀ sì kú 18 million, kó wá jẹ́ pé bá ń drag ẹ̀ pé àkókò wa o àbí kó má kó wa o. But Josie could not even do accountability for you guys. But this is the same man ọ̀hún nǹkan tó ń mú òtí rí tipẹ́tipẹ́tipẹ́. This is the same man. Ẹ wá ń bú ìyá Wùnmí, ẹ wọ́n fowó sí account ìyá Wùnmí. Ṣé bọ́n tiẹ̀ ti fowó sí account ìyá Wùnmí? Ìyá Wùnmí ṣèralẹ̀ náà, ìyá Wùnmí ṣàṣèralẹ̀. And just look at how greedy this man is. Lára nǹkan tí Mr. Dawa play fún wa ń sìn yìí, ẹ lọ ṣe introduction in Josie's word. Let us agree pé introduction ẹ lọ ṣe. Then the third day, ní ọjọ́ kẹta tó fẹ́ pé bàbá ìyàwó ọmọ ẹ ní ọjọ́ kẹta, the third day, kò ń ṣe pé à ó wá kí wọn wípé à ẹ à daddy o, báwo la ṣe máa mọra jù báyìí lọ, a máa rí yín o, àti ẹ̀kú náwó ọjọ́ o, a ṣe kíní kan, a ṣe kíní kan o. The next thing tó máa bá wọn sọ lọ́jọ́ kẹta ni pé ẹ ọmọ mi sọ fún mi wípé ẹ ọmọ mi bá òun ralẹ̀ kan, ìwé ilẹ̀ yẹn, ẹjọ́ torí tọ́lọ́run, ẹ mọ bí ìwé ilẹ̀ yẹn ṣe máa dọ́wọ́ mi o. Just imagine. Wọ́n á ní pé bàbá òun mi block òun, mi understand, màá shine block, màá tún report wẹ̀. 3 days, 3 days after tó kàn mọ́ wọn àná ẹ, the next thing tó bá pé bàbá ìyàwó fún ni pé ẹ ìwé ilẹ̀ tó wà lọ́wọ́ wọn, kọ́ mọ bọ́n ṣe máa transfer sí ẹ, wọ́n á ní kàkan kìnnì kan kìnnì kan. Just imagine o, the father of the so called father of the year. Wọ́n tiẹ̀ sì kówó fún èèyàn kan, ìyẹn ṣàṣìra lè ó sì ra property. Jòsí ìtàn ti kó fún ẹ tí wọ́n rí tó gbà tó ṣe kí ni nǹkan tí wọ́n mú jáde? Or is this not the same man that said on the radio or TV or on TV that he was surprised that Mohbad could buy a property in the name of Liam? Nǹkan tóun ò ṣe. I've never bought a property before in his name. So how could he buy a property in the name of his own son? And that's the man to which some people are seated comfortably supporting, claiming father of the year, kìnìkan, kìnìkan, kìnìkan. Josie, come out straight. Tell the whole world that, oh, what you want is the property. And stop deceiving these people that you don't know the cause of death of your son. Oh, mọ́kú tó pamọ́, òun wá justice. You are not looking for any justice. You are not looking for any justice. And please, Yomi, if you are listening, 'cause mo pé wọn náà ò níṣẹ́ ibi tó ń wà lélẹ́yìí. So, Yomi, tó bá ń listening jọ, Josie, bóyá kó bá a sọ fún ẹ tó wà ní FCID yẹn àti àwọn ẹni tó ń harmonize the presidency. Josie mọ cause of death jọ, bóyá kó tó ṣe máa arrest àwọn èèyàn yẹn, bóyá kó bá wa ṣe ti Josie náà kán gbé náà, bóyá kó lọ jẹ́wọ́, kó lọ kà tó ti yẹ bó ṣe máa ń ṣe yẹn, jẹ́ kó lọ bá wọn ṣe ní FCID so that we can leave this whole thing. Ẹ kúrò, ẹ kó, ẹ jẹ́ ká mọ̀ wípé you have earned justice for Mohbad, and what you are looking for is like maybe claiming the royalties and owó tó bá kúnlẹ̀ of your son. I was listening to Kelly máa mọ bí tí àwọn people ìtàn lọ́pọlọ sí o. Few days ago, I was listening to Poor Grace. Kelly máa mọ̀ pọ́n people, even the basic English wọn gbọ́, torí wípé wọ́n sọ̀rọ̀ wípé estate, wípé ẹ pé Mohbad's estate, the wife wrote for estate. Ṣé mo nǹkan tí wọ́n máa yìí sọ ṣá? Ó ní ṣebí ilé tó wà ní Orchid yẹn tó kú sí yẹn, ṣèbọn sọ wípé òun kọ́ ló ní, ṣèbọn sọ wípé òun kọ́ ló ní, níbo wá náà ti rí estate? I'm like, God, ẹ wọ̀ wọ́n tá à ń deal pẹ̀lú. Ẹ ṣèbí wọ́n sọ wípé Ìyábọ̀ Òjó sọ wípé ilé yẹn gan wípé Mohbad kọ́ ló ní, wípé kò rà á. So níbo náà wá ti rí estate tó ń kọ sínú lẹ́tà tó ń sọ? So ilé ní estate. Just see the kind of people we are dealing with, that they don't know anything, but they want to. Àwọn tó dẹ̀ advice Josie nìyẹn o, àwọn tó fẹ́ ràn lẹ́wọ̀n nìyẹn, àwọn abánidá òdẹ̀ ní bá wọn débẹ̀.
Just imagine. I set of illiterate, gullible people, people who know nothing but want to claim that they know everything. Estate ẹ, ilé ló ń jẹ́ bẹ́ẹ̀. So ilé yẹn òun ló ẹ lọ síbẹ̀, wọ́n á kọ́kọ́ arrest yín fún trespassing. Bóyá Kuje lẹ ti máa lọ dúró àbí Sokoto prison, ẹ máa ṣí ẹ cell pẹ̀lú Nnamdi Kanu ní lọ́hùn. Because we just need to it takes a whole lot to understand these people and how they reason. Because if you try to even come down like ipò kèkó kí wọ́n gan try láti yọ ọpọlọ ẹ kúrò pé let me throw all sense of common sense of reasoning, jẹ́ kí n gbé sẹ́gbẹ̀ẹ́, jẹ́ n tiẹ̀ kàn reason bí on people yìí, ẹ lè ríro. It takes you to have a special degree in witchcraft and wizardry to understand these people and to act and reason like them, because oṣó àtàjẹ́ nìkan ló lè máa wùwà báwọn supporter Josie ṣe ń wùwà. O gbọ́dọ̀ ní certificate inú ẹ̀, because you just need to understand yourself. Ẹ torí ẹ ló ṣe ń jáde fún DNA, because I don't get it. On one point, you know you are the one delaying the whole DNA. You are the one who wrote to court that you want to go and do this DNA abroad. You are the one. Ọmọwùnmi has not told you that. In fact, Ọmọwùnmi has not said that okay, his special place tèmi ti fẹ́ lọ ṣe tèmi nílé. She didn't tell you that. You are the one changing lawyer. You are the one coming to court every 14 14 days to change lawyer, to tell them you want to do it in another place or anything. So nígbà tó ń kégbe ipò ọmọ Nàìjíríà or anything, why didn't you come to tell the general public, okay, I am the one delaying this whole DNA process because I want to go and do it abroad? And Josie, let me tell you something. These people are deceiving you. Those things they are promising you, that route to japa tán fẹ́ fi yín sí yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò sọ́nà bẹ́ẹ̀. Maybe they've told you that ẹ tẹ bá lọ sọ wípé ẹ fẹ́ lọ ṣe abroad, wípé kíní kan kan, bóyá court àwa fún yín ní lẹ́tà, ẹ máa lè tẹ̀lé sample yẹn travel, ẹ wá gbàbẹ̀ jápa. Ẹ ṣeré ni o. Tẹ bá ní any plan láti fẹ́ jápa, bóyá kẹ́ tètè gbọ̀nà báyìí, kẹ́ lọ gbọ̀nà Libya, kẹ́ gbà yẹn wọ Europe. But tí pé fẹ́ fi DNA yìí ẹ, because I don't know, I feel like that is what they are telling this man now, tó fi ń sọ wípé ẹ òun fẹ́ lọ ṣe l'abroad. Bí wọ́n sọ pé ẹ tẹ mọ̀ pé tí court bá gbà pé kó lọ ṣe l'abroad, court á fún yín ní lẹ́tà. Bí wọ́n pẹ̀lú lẹ́tà yẹn, ẹ máa fi lọ apply l'embassy, wọ́n á fún yín ní visa, ẹ sọ pé fẹ́ wá ṣe ní US. So tẹ bá ti wá wá, ẹ má worry, ṣe mọ̀ pé àwa ń bí tẹ́yìn bá ṣàti dé bí, àmọ́ bá ṣe máa file fún yín, tẹ fi máa wá dúró, tá fi máa sọ pé bí apẹ̀mí yín ò safe ní Nàìjíríà. Bóyá nǹkan tẹ́ ń rò nìyẹn. Kò ń work bá yẹn o, wọ́n ń travel bá yẹn o. Libya pattern náà ń lò fún yín yẹn o. Side Kano náà máa gbé yín gbà o. Láti bíi Kano àbí ẹ wọ Katsina, ẹ lọ já sí border Cameroon. Cameroon lẹ máa fẹsẹ̀ ṣá lọ, orí omi lẹ ń lọ o. Fíṣẹ̀bílì láìdẹ ni òun dẹ̀kẹ̀rẹ́. Ní last month, ẹ máa dán pẹ̀lú suit. Ní week yìí, ẹ ti ń jọ bàbá sùn, ẹ ti ń jọ bàbá sàlà, ẹ ti ń old picture yín gan kò steady. Àwa kan dẹ̀ wà tó yẹ pé a sì ní Facebook, tí wọ́n bá lọ kidnap yín lásán, àbí tẹ bá lọ bá Red Sea lọ, àbí kí ni sea tán cross Libya, tẹ bá bá bẹ́ẹ̀ lọ, àwọn ẹja jẹ yín, ẹ lọ gbé nìyẹn, because Libya pattern náà ń lò fún bàbá yìí. Libya pattern nílé yìí, mi ò lè tàn yín o. Ẹ bóyá tọ́ bá ti wá fẹ́ ṣe DNA yẹn, because I don't get it. Ẹ fẹ́ lọ ṣe DNA l'abroad, ẹ fẹ́ lọ ṣe l'abroad, because ask yourself, why does he want to go and do it abroad? Why? Ẹ kan sọ mọ̀ pé kò sí nǹkan kan l'abroad. You know that there is nothing there. Tí ẹ kọ́kọ́ bá wa ṣe Nàìjíríà náà, ẹ jẹ́ àkọ́kọ́ ṣe ti Nàìjíríà náà, kẹ́ wá sọ pé wà compromised. At least ẹ tiẹ̀ sì já ṣe ẹyọ kan náà. Ṣebí ńgbà tí autopsy and toxicology government kọ́kọ́ ṣe tiwọn, àgbà tí government sọ̀wọ́, ẹ dẹ̀ sọ pé ẹgbà, ẹ dẹ̀ lọ ṣe tí kọ́kọ́ bá wa ṣe ti Nàìjíríà náà. Tẹ́ bá ti ṣe ti Nàìjíríà, ẹ wá máa ṣe yẹn. Àbí Triple A Worldwide, nǹkan tó fẹ́ lò fún máa yí nìyẹn náà. Sí Morocco, sí Spain, akọ̀ máa gbá ẹ. Wọ́n bá tẹ́ bá kàn ti gun canoe yìí, tẹ́ bá ti máa kọjá, in the next 5 minutes, ẹ ti wọ Europe, ẹ ti wà l'abroad ní. Àánú yín ṣe mí. Ẹ bómi lọ, ẹ bómi lọ túẹ́. Bóyá sọ Ìkòròdú, Èbúté náà máa ti lọ gbé remains yín bẹ̀, because what they are trying to do to me, I don't like it. Is not making sense. If you want to do DNA, you know what to do.
Everybody the stress. Do Nigeria first. Then if you want to go abroad, go and do your own abroad. On one side, you are the one delaying the court. Then on the other hand, you are the one coming looking for pity party. That is why you claim you want to do the DNA. Then who is stopping you from doing the DNA? Or is it that you want Omowunmi to come and give Liam to you on the platter of gold? Kẹ́ lè lọ fọwọ́ kan, kẹ́ lè lọ fọwọ́ pọmọ lára, kẹ́ fi nǹkan kan lára. Because at this point, with these things you are doing now, it is very, very obvious that you don't have any good plan for that boy. It is very, very sure pé tọ́n bá fọmọ yẹn kàn yín, ẹ lè dánṣẹ́ kérúbù wò lára ẹ̀. Níbi tí màní yìí dé yìí, tọ́n bá fi Liam tí 3 minutes, a ti sáré àwọn yellow candle àbí red candle ńlá yẹn, ó lè fi lọ kan rí ọmọ lọ́mọ. Ìyẹn nìkan gbé wá fún ẹ. Ṣebí I am the father, they ought to come and give me, daddy, take, go and do the DNA anywhere you want it. Josie, you are too full of yourself. You are too full of yourself. Bẹ́ẹ̀ náà ló lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, people will not help me because now I'm a star. Rádaràda. Are you not even ashamed of yourself? Òun release orin, àdúrà náà release orin. As a father, you are, oh God, God forbid this thing. Ẹ wo, ẹ̀yin tẹ́ ṣáà wà ń bíbà yìí, tẹ́ ti ń bímọ, tẹ́ ti ṣe kí nǹkan, tẹ́ bá ẹ ṣàmọ̀ wọn, àwọn surname kan tó jẹ́ wípé ọmọ yín ò gbọ́dọ̀ mú wálé, because níbi tí gbogbo eléyìí ṣì ń lọ yìí, by the time this thing is over, by the time this whole thing is still over, with the mess this man has caused, I am very, very sure pé tó bá yá gan, bóyá Wùnmí gan ṣì máa wé option pé òun máa drop orúkọ Alọ́ba yìí gan, bóyá Liam gan máa jẹ́, bóyá Ìmọ́lẹ̀ ló máa jẹ́ or something, because Josie has even bastardized that Aloba name. Ó ti bastardize here already. They should stop bearing their name. I don't get it. What door can the name Aloba open? Àbí ṣé ẹ mọ̀ wọn orúkọ tó fi ń ṣakọ ni? Ẹ mọ̀ wọn orúkọ tó fi ń ṣakọ tó máa ń sọ pé kán drop? Bóyá àwọn Dangote, Ọ̀tẹ́dọ́lá, Adénúgà, Elúmẹlù, àwọn orúkọ tó yẹ pé tó bá ní kó drop gan, ah, ìwọ gan wò pé à nǹkan ti ṣe mí. If I'm not going to lie to you, honestly, in my life, it is this Mohbad ló jẹ́ kí n kọ́kọ́ gbọ́ the name Aloba for the first time. What name can that Aloba name, what advantage ló jẹ́ fọ́mọ́wùnmí? That name is even a burden presently to Ọmọ́wùnmí. That name alone is a burden for that young lady. He should drop our name. He should not sell our me understand pé orúkọ, ah, in the history of Nigeria, kí ni nǹkan tẹ́ ti sọ rí tọ́lọ́ba wà nù ẹ̀? Because I don't get. Do you know there are some names that even if you get to the embassy, that name alone will open door for you? Do you know some names open door lọ́wọ́n Chevron, lọ́wọ́n federal ministries, just name alone? Because mi mọ ibi tí Wùnmí fẹ́ lọ tó fẹ́ sọ wípé ẹ, my name is Ọmọ́wùnmí Alọ́ba, tó máa wí pé, "Oh, you are welcome, you are welcome," and the reason for that special treatment is going to be because of Josie. Because I don't get it. You are just a fucking local carpenter before the God only used your son to bless you and lift your name, your family name. Òun náà wá ń kàràmọ̀, Josie náà ti dẹni tó ń kàràmọ̀ ẹ, it should not bear our name. So ẹ̀yin náà ní name, ẹ̀yin náà ní name lójú ara yín. But now may the Lord heal you, Josie. May the Lord heal you, because you are, in fact, you are in the gutter already. You are in the pit already. And níbi tó dé yìí, I'm not going to lie to you, nobody can save Josie again. Josie has gone beyond redemption, because it is either kò jẹ́ pé bóyá spirit Mohbad ló ń le, because lẹ́nu yìí mo jókòó and I was thinking something deep pé àwọn ẹlòmíì wà ní in the course of this thing tó jẹ́ wípé òkú ọ̀run gan bínú sí wọn, because Virtually all the people tí Mohbad ò bá ṣe ń gbà tó wà lọ́jọ́ ayé ẹ̀, gbogbo àwọn tó jẹ́ nínú ẹ̀, gbogbo wọn pátá ni Josie kó tira ló sọ̀dọ̀ rẹ̀. So Josie can be referencing Maisi. Maisi tó jẹ́ wípé ní interview gan tó ṣe pẹ̀lú VDM, ó jẹ́ kó yọ gan pé nígbà tí Mo gan kú gan, òun ò tó ẹni tó ń wọnú ilé yẹn, wípé òun kàn lè lúgọ sí kọ́nà kan tó fi gbé sínú ambulance, tó fi ṣe gbogbo ẹ̀, tó fi lọ. He could not even be present. For you to know how deep that disconnect is. If this guy is your friend, o gbọ́ like every other person pé ah, ó kú, ó ṣe kíní kan ṣe kan ní tara gan, yẹ kó débẹ̀ kàn yàn tẹ o pé ah, pé bá a tiẹ̀ wà ń bára wa jà, ṣé bí ká kú ni? But this guy got there, this Maisi got there pẹ̀lú bí because ẹ̀rí ọkàn ẹ̀ gan jẹ́ pé òun ò ní láti débẹ̀, kò lè wọbẹ̀, ìta ló lọ dúró sí. Ó lóun kàn dúró sẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ́ fence lòun dúró sí everything fi ṣẹlẹ̀. And that is the same person Josie is referencing today. Gbogbo àwọn ẹni tọ́mọ ẹ̀ ò bá ṣe ń gbà tó wà láyé, gbogbo àwọn ẹni tó lù ú, gbogbo àwọn ẹni tó yànjà and everything, àwọn ni best friend ti yín lẹ́nìí. Ẹ má worry o, Josie, continue. But I am very, very sure that you know that this is a lost battle already, because who God has blessed, no man can curse. Gbogbo eré tó ń sá káàkiri yìí, tó ń sáré káàkiri yìí or anything, Josie, ìzídà kò lọ jáwọ́. Tó o bá ti jáwọ́ ní ibi tó dẹ̀ ń bá lọ yìí, níbi tó dẹ̀ ń bá lọ yìí, tó o bá ti jáwọ́, is it wàá já sẹ̀nu eléyìí, because that is nǹkan tó dẹ̀ kù nìyẹn. Because there's this saying that he who the gods wants to kill first, they run mad. Madness yẹn òun lélẹ́yìí, because in one week, in this whole week, ẹ̀sìn àtẹlẹ́yà ni màá nìyí ti ń ṣe. Ẹ̀sìn àtẹlẹ́yà ló ti ń ṣe in one week. How do you feel? Just go online, go and check those blogs. Àwọn tó ń handle PR fún ẹgbà yẹn and everything, tó ń sponsor PR, tó ń sponsor narrative yẹn, they cannot keep up again. Just imagine for Linda Ikeji Blog to post your video ní ìtò tí kọ́kọ́ ṣe, tó ti parọ́ pé wọn ò ṣe wedding, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, and just a few hours later they played a video showing that truly there was an introduction and engagement. How do you feel? Ṣé irọ́ ò kí ń sú ẹ̀yin ni? Ṣé ẹ̀yin náà kí ń wo wípé ìtí mo dẹ̀ ṣe yìí náà ó ti tó o? Josie, may the Lord help your soul. May the Lord help your soul, because you've gone past redemption. And with the likes of Comfy and Poor, Poor Grace behind you, you are headed for doom. You are headed for doom. You are finished already. Mi mọ̀, ẹ padà lọ wo fídíò ìtí Mr. Dawa post pé ó ṣe lé ní àbí tó post lásán. Ẹ lọ wo Josie tí ń padà sí Josie ìgbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú. Ìgbà tí mò ń rí lé ní, ẹ wo shirt tó ń wọ̀, shirt ò dúró lọ́rùn ẹ̀ mọ́. Now I'm seeing the reflection of that man tó wọ singlet tá a rí lórí àpò ṣe ṣíà nígbà tó ń kọ́kọ́ interview ẹ̀ yẹn. Josie ti ń padà sí ibẹ̀ yẹn, ibi tí Josie ń padà sí yẹn. Ìgbà tí mo rí, nígbà tí Mr. Dawa ń play ẹlẹ́nkan yẹn, ẹni tí mò ń rí nìyẹn. Gbogbo package tó ṣe kíní kan tó ń po Mohbad dad, Mohbad dad, kíní kan kíní kan kíní kan kíní kan, ìgbẹ́ kókó, like you are not there anymore. You is not there anymore. That package, that confidence is gone. I'm seeing him pé ó ti padà sẹ́sẹ̀ àárọ̀. Ẹsẹ̀ àárọ̀ ni màá nìyẹn wà ń sìn yìí, ẹsẹ̀ àárọ̀. And for me, I was just thinking that, okay, maybe this man is just going to try to redeem himself and just like, you know what, let's just make peace. Let's do this DNA and let us just get off with this. Let everybody live their good life and move on. But me get there. Ẹ lọ wo Josie tí ń gbẹ. Ẹ lọ wo, ó ti ń gbẹ. You've given people the opportunity to feed fat lórí òkú ọmọ ẹ. People have made money. Ẹlòmíì kọ́lé, ọkọ́lé lára ẹ.
Lórí ẹlẹ́yà tẹ́ ń ṣe káàkiri, báwọn èèyàn kan ṣe ń ra ticket tó ń fò lọ tó ń fò bọ̀ náà mú Kórèdé travel lórí òkú ọmọ ẹ. Josie, don't stop o, because níbi tá a dẹ̀ bá dé yìí, t' anybody bá sọ pé kò stop gan, onítọ̀hún yẹn lè rí ìbínú Ọlọ́run, because to me, I feel like God has a plan for you already. Dídí Ọlọ́run yẹn, àtúbọ̀tán everything táwọn èèyàn máa ń sọ pé àtúbọ̀tán àbí pé ẹ wípé ká máa wá nǹkan kan wà fún òun ni Jòsí ti ń fèsì yìí o. Òun ni Jòsí ti ń fèsì nǹkan tó ń pè látúbọ̀tán yẹn, òun ni Jòsí ti ń fèsì yìí. Ẹ̀hẹ́n, ojú ẹ̀sìn tó máa ló ń ṣú yẹn, òun ó in fact ó ti ń rọ̀ díẹ̀díẹ̀ báyìí sórí máàlù yìí. So we will be here. Ẹ̀sìn tó fẹ́ ṣe yẹn, we will be here o. We are going to watch you. A máa bẹ́ẹ̀ wò ó tán. You will be here. Mo ti máa ń sọ tipẹ́ pé we will not go. So, ikú ò ní pa wá, àrùn ò ní ṣe wá. Jòsí ò ní sick, nǹkan kan ò ní ṣe ẹ́. Ẹ̀ pẹ́ dáadáa, ẹ̀ ní ṣàìsàn, but ẹ̀ ṣẹlẹ́yà. Àfi tó bá jẹ́ wípé gbogbo nǹkan tẹ̀ ń sọ wípé lórí òtítọ́ lẹ fi ń sọ, but tó bá ti jẹ́ wípé irọ́ tẹ̀m̀bẹ̀lẹ̀kun òun lẹ fi ń ṣe gbogbo ẹ̀ ni, ẹ̀sìn yín àtẹlẹ́yà yẹn kò ní ẹ̀ kàn lè kórí wọlé báyẹn. By now it should be clear to everybody wípé Ọlọ́run fẹ́ fi Jòsí ṣẹlẹ́yà, ó fẹ́ fi ṣẹ̀sín, and ẹ̀sìn àgbáyé ni, from Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ now to social media ẹ̀sìn. At least Wùnmí kọ́ṣà ló ń ṣe léyìí, àbí Wùnmí ló tẹ̀lé yín dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Ṣé báyìí lẹ lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fúnra yín, àbí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ti compromise? Wùnmí ti ṣáájú yín débẹ̀. Eléyìí náà tẹ wá sọ, ṣé Wùnmí ló kó sí yín lẹ́nu? Just continue. We'll be here till the last day. Ẹ̀sìn yín ẹlẹ́yà yìí yẹn, wọ́n á kọ sínú ìwé aláwìyé, inú aláwìyé wọ́n á kọ story yín yìí síbẹ̀. Story yín yìí, bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀kánjú àtẹ̀jẹ́ olè yìí, wọ́n máa kọ story yín sínú aláwìyé. Wọ́n á wá tà fún ọmọ school, ọmọ primary school tó ń lọ jẹ́lé òsinmi, tó ń kọ́ abídí. Wọ́n á ka story yín fún wọn. Wọ́n á ka story Jòsí l'assembly. Bọ́n ṣe máa ń ka story Ìjàpá àti Yánrìnbó yẹn, bọ́n ṣe máa ka story Jòsí nìyẹn, 'cause o ò lè escape ẹ̀. Tó bá ló kórí wọlé gan sìn, kò sí tó fẹ́ ṣe, o ò lè escape ẹ̀, o ò lè escape ẹ̀. The end is near o, and ojú gbogbo wa ló máa ṣe. So I wish everyone a wonderful and jollyful weekend. Let's enjoy ourselves. Ká dẹ̀ máa wo ẹlẹ́yà àti ẹ̀sìn Jòsí tó ń bọ̀, 'cause it's not going to end here. It is not going to end here. God will not only vindicate Ọmọ́wùnmí like this. Kò ń ṣe bó ṣe máa lọ lílé yìí, kò ń ṣe bó ṣe máa end lílé yìí. It is going to end tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ti fẹnu yín sọ̀rọ̀ òdì, tẹ́ ti parọ́ mọ́mọ́ yẹn, gbogbo yín pátá báyìí yẹn lẹ máa fẹnu yín gbolẹ̀ lágbára Ọlọ́run. Ojú gbogbo wa ń bìbá yìí, òun dẹ̀ ló máa ṣe. Ikú ò ní pa wá, àrùn ò ní ṣe anybody ní wa. Thank you very much. I appreciate everyone and I greet us all. Let us have a wonderful weekend. Thank you.
Ẹ má bínú, èmi doze lọ ni o, mo sùn lọ ni o. Mo tó sùn, ẹ ṣé gan sir, thank you so much.
Oorun wo lẹ̀ ń sùn? No sleep for the wicked yo.
Na you wicked, I no wicked.
Èmi lẹ.
No make I sleep abeg. Na you no let me sleep day break. You don dey come again, come dey disturb me. Ó dá, mo ti gbọ́ ńgbà náà. Call me by 8 p.m. I don hear, call me that time. Maxi, ṣọ́wọ́n abẹ́ ni.
Ẹ̀jẹ̀ wà lọ́nla, ẹ̀jẹ̀ ń sọ pé sẹ́ẹ̀ àní kò ṣe bọ́rọ̀ yẹn ṣe lọ nìyẹn. Mi ò rírú ẹ̀rí láyé mi lájọ́ tí mo ti ń rìn láyé mi. Mi ò rírú ìwà òṣì, ìwà wèrè báyìí, ìwà olórí burúkú báyìí, mi ò rí rí láyé mi. Òun lẹ́yìn tẹ pera yín ní J4M, òun lẹ wù trout. Ẹ mú àbúrò ẹ nírọ́ ni o, wọ́n ti bribe ẹ ni o, wọ́n múlẹ̀ ni o, wọ́n tọ́gbẹ́rẹ́ ni o, wọ́n bá sùn ni o, wọ́n ẹ kàn ń ṣe rádaràda.
Make I go sleep. Una don dey vex me again. Basi first, no vex. Abeg, go back. Come make I go mute. I no wan hear this thing. 'Cause if I